Ẹ má bínú, I want to say this on the air, mo fẹ́ sọ.
Ẹ jọ̀ọ́.
Kọ́ tó fi bú mi, mo fẹ́ fi búra mi.
Ẹ já mi sí.
Èmi ni mo direct Jagunjagun. Ìgbà tá a fẹ́ ya Jagunjagun 1, torí àṣírí ẹ̀rí gbà yẹn, ọpọlọ mi hó, báwo mo ṣe fẹ́ ṣe, báwo mo ṣe fẹ́ yàwó ronú débi pé kò jẹ́ kí nǹkan ọmọkùnrin mi dìde. Bẹ́ẹ̀ ni mo wà pẹ̀lú ìyàwó mi nínú ilé, ara mi ò le. Wá ò pé kí ló ṣẹlẹ̀, mo ní kò yé mo láti lọ rí dókítà mi. Dókítà ní, "Ah, kí lẹ kó sọ́kàn?" Mo ní kó sí yìí, èmi gbogbo ronú mi mo ti kó fún ìjọba kan bá mi rò. Èmi ò ronú nǹkan ọkọ ló lè mú mi ronú tí bá fẹ́ ṣiṣẹ́, bí mo ṣe máa ṣiṣẹ́ yẹn láṣeyọrí. Wọ́n á ní sẹ́, mo ní, "Ah, a fẹ́ ṣiṣẹ́ kan wá ní iṣẹ́ tẹ̀ ń rò yẹn."
Ó ní ò jẹ́ kí ti lé.
Ẹ má dààmú ara yín, ẹ bá parí iṣẹ́, ẹ kọlu ìyàwó yín. Ah, ó dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́. Ah, aṣọ ọmọkùnrin sì wà. Ṣé orí báyìí fún mi, ṣọ̀rọ̀ báyìí fún mi, wo lè báyìí ká tó pé kò pọ̀ jù. Mo ṣe ní ṣọ́ọ̀tì tí mo fẹ́, mo bá gbà wọ́ọ̀dì ìgbé wálé mi o, ilé rẹ̀ ló tò sí pé best actor Fẹ́mi Adébáyọ̀. Tó bá tó dé orí stage ló sọ pé, "My family, my friends, my fans, I love you." Ọjọ́ òun ló dá ọkọ mi. Gbogbo ibi tá a bá ń lọ, a máa ń béèrè báwo náà ṣe ń ṣe ń bí, ká má bàa tójú lẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọmọ wa kan bá lọ, ọmọ mi ni. After a ti parí fíìmù, nígbà tó dé ló sick náà lẹ̀ látàní láti ibi tá a ti ń bọ̀. Kí ló ṣe? Ta ló lẹ́ta? Àmọ́ gan wọ́n ní ìlú tá a ti ń bọ̀ lọ ti ilẹ̀ ní nǹkan.
Ó ṣe bá lọ nìyẹn.
Ó bá lọ, ọmọ kékeré àmì. So adójúkọ nǹkan tó pọ̀. Jagunjagun tí mo direct, bàtà ṣe tọ́ta lọ post production, àwa tá a wò ó kó tó di pé ó jáde, a máa lé 50. Níye ìgbà tá a wò ó kó tó di pé ó jáde, a lé 20. Ṣùgbọ́n gbogbo wo ò rí pé megaphone wà nú ẹ̀.
Ní gbogbo ìgbà tẹ́ ẹ wò yẹn.
Ọjọ́ tá a ṣe premiere lẹ́ni tèmi fúnra mi invite wa lọ́kọ́ sọ pé, "Ah, òun rí megaphone kékeré."
Bí kókó rí búùmù kọ yọ sí.
Ẹ mo rò pé megaphone wà o.
Ti fẹ́ wá.
Ó tún sọ̀rọ̀ ní ọkùnrin yìí bóyá kò mọ ohun tó ń sọ, ṣùgbọ́n wọ́n mi gangan ló mú megaphone wọnú ẹgbẹ́. Tí Fẹ́mi bá wá direct, ó gbìyànjú ni, torí pé ó wà nú ẹ̀jẹ̀, kò lè mọ́ ṣe tó èmi tó yẹ pé ní tí mo fi ṣe iṣẹ́ ni mo heart gbogbo ala ní acting lára bọ̀. Mi ò tí ì lágbára kí n produce Kẹ́mi, kí n produce bí Fẹ́mi ṣe ń produce. Strength olúkálùkù. Fẹ́mi ní nǹkan kan tí wọ́n fi ń jowó ẹ̀dìsìn, òun lè multitask, ó lè ṣe nǹkan márùn mẹ́wàá pọ́lẹ̀ kan náà, tó máa gbọ́ tí tá máa gbọ́ tẹ́lẹ̀, tá máa ṣe nǹkan bí ó dẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀ papọ̀. Èmi ò lè ṣe, bóyá torí iṣẹ́ tí mo yàn láàyò, torí pé tí máa ń direct, mi fẹ́ gbọ́ nǹkan kan. Bá pe Sodiq, Sodiq, mo dẹ̀ ṣe ìrúlú mọ́júmọ́ rèé báyìí bá ní wèrè níyì o. Mo ní kí ló dé? Ah, kí ló dé tẹ̀ sọ? Mo ní, ah, mo wò nǹkan tí gbogbo àwọn tó wà níbi ṣé wọ́n máa gbowó, wọ́n máa lọ iṣẹ́ kan tá a nílé nìyí, ṣé àwa ní ṣé mo ní, ah, já lọ sọ fún Fẹ́mi wò. Nígbà tí mo sọ fún Fẹ́mi tó, Fẹ́mi ní wèrè wo ló ronú yẹn? Torí mi sọ pé mi ní Sodiq ni wọ́n ní kàṣíwá kàṣíwá yẹn ni wèrè wo ló ronú yẹn? Ó ní director ló ronú yẹn. Ó ní ẹ bá mi fún ní 50,000, ẹ jẹ́ ká cancel ẹ jẹ́ ká yà bó ṣe fẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmọmọ. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmọmọ. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmọmọ, Oyinmọmọ, Oyinmọmọ o, Oyinmọmọ. Ẹ pè é kí n tún gbọ́. Oyinmọmọ, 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 Oyinmọmọ.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmọmọ ló wà lójú amóhùnmáwòrán yín. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ṣẹ̀dé, mo kí yín wípé ẹ káàbọ̀. Ẹ bá mi fi kalẹ̀ sí nítorí ẹ̀ka tí mo lọ lénìí. Nígbà tá a bẹ̀rẹ̀, mo sọ fún yín pé ẹ̀ka àwọn eré eléré àgbéléwò tí wọ́n bí wọn sínú iṣẹ́ yìí, tí wọ́n mọ iṣẹ́ yìí, tí wọ́n ń ṣe iṣẹ́ yìí, tán dẹ̀ ń gbé iṣẹ́ yìí lárugẹ. Kò easy na. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Tọ́pẹ́ Adébáyọ̀ náà. Kò easy na. Wọ́n bí wọn sínú iṣẹ́.
Iṣẹ́ yìí ló ń ṣe, wọ́n dẹ̀ mọ iṣẹ́. Tá bá béèrè lọ́wọ́ iṣẹ́ yìí gan pé ta ni Tọ́pẹ́ Adébáyọ̀, yóò kọ ẹ̀písù sí àwọn ará Rome lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Adébáyọ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Ṣé wà dáadáa?
Ah, àdúpẹ́ fọlọ́.
Àwọn èèyàn kan lè relocate, mo ní rárá o, Tọ́pẹ́ ó ṣe fi wálẹ̀, bọ̀dá mi ò lọ anywhere.
Mo relocate tì.
Ah, àwa tá a wà ń bí amọ̀ra wa.
Ẹ amọ̀ra wa, amọ̀ra wa. Nàìjà ló ń pe bí àjọba wa ń bẹ̀ ní ìṣojú wa ló ṣe máa da àjọ máa ṣe tó máa fi da náà ni.
Àmì, èmi tiẹ̀ like yẹn torí tó àwọn èèyàn kan máa ní, ah, ẹ̀yin tẹ́ bá lè lọ, ẹ lọ ògbó ní gbogbo wa ń lọ.
Tí gbogbo wa bá lọ, ta ló fẹ́ túnṣe?
Ta ló máa kú?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi káwọn olólùfẹ́ yín láti ìlú Kwara àti káàkiri gbogbo àgbáyé.
Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n mú láti ìlú Èkó tí mò ń gbé, àwọn adélu Kwara tí mo ti wá. Mo kí yín nílé, ẹ ṣé púpọ̀, ẹ kú ìfẹ́ wa, ẹ kú gbogbo ìgbà wa. Lágbọ́rọ̀ Ọlọ́run, a ní sú yín, ẹ̀yin náà ní sú wa. Àwa lẹ máa máa rí, ẹ̀yin làwọn máa bá. Àwọn tèmi wá nílùú Kwara, ẹ ǹlẹ́fà àti ẹ sáàmù, ẹ ṣeun, ẹ ṣeun gbogbo ìgbà wa. Bàbá ti délé náà lẹ́ ń tẹ́wọ́ gbà wá. Ọlọ́run ò ní jẹ́ kẹ́rí wa sá, ẹ máa máa rí wa fẹ́ wa náà ni.
Àmín, àmín ẹ̀ pọ̀. Tábà ní ká fà sẹ́yìn díẹ̀, ká ti di pẹlẹbẹ, ká fi mọ́ ọ̀lẹ̀ jẹ gẹ́gẹ́ bẹ́yìn àgbàlagbà ṣe sọ, wọ́n bí yín sínú iṣẹ́ yìí ni.
Bẹ́ẹ̀.
Kí làwọn kan tí ẹ rántí tí ẹ lè sọ fún wa pé, ah, nígbà tí mo ń dàgbà, àwọn nǹkan báyìí tí mo rántí ló jẹ́ kó dàbí pé iṣẹ́ yìí fẹ́ wù mí, tèmi náà máa fi ń tẹ̀lé wọn jáde pé, ah, daddy ń ṣiṣẹ́ o, ẹ jẹ́ á lọ, àbí pé ṣé daddy máa ń kàn nípa fún yín pé ó yà wá lọ location, gbogbo ọmọ, ẹ jẹ́ á jọ lọ?
Mm-mm. Àkọ́kọ́ náà, daddy wo tiẹ̀ kàn nípa fún wa rí rárá. Nǹkan tí mo rí gbà yẹn tó jẹ́ kí iṣẹ́ tíátà wù mí, òun ni ijó.
Ìjó.
Ijó ni. Bọ́n ṣe máa ń jó àwọn ijó ìbílẹ̀ wa yẹn, á ó máa ń wù mí púpọ̀, máa ń wù pé nǹkan táwọn pípọ̀ yìí ṣe, èmi náà lè ṣe. Ah, kí ló ṣe mí? Ah, mélòó gbogbo ara mi táwọn fò sókè wọn á kúrò. In fact, nígbà yẹn, èyí tí mo wò tó jẹ́ kí n sọ pé, ah, èmi náà máa jó, Ìyá Rainbow ló jó lórí stage lọ́jọ́ náà lọ́hùn pẹ̀lú kọ́lọ̀ fọrùn kẹ́ Aisho Pepper. Nígbà tó ń ṣe jó yẹn, Aisho lùlù, Ìyá Rainbow ń jó. Ah, mo wá wò bí ìyá yẹn ṣe jó, mo wá wò pé, ah, táìṣó náà ń jó báyìí, èmi náà lè ṣe kínní. Mo wá sọ fún, mo kéré gan, mo wá sọ fún daddy wa gbà, daddy wa fi mi rẹ́rìn, ṣùgbọ́n àkọ́bí ara sí n tó tún wá gbé mi padà pé tí mo fi wá lọ bá wọn pa ní mo fẹ́ jójó yìí. Nígbà tí mo rẹ́gbọ́n mi, kọ́lọ́n fọ́n kẹ́yà Jídé Kòsọ́kọ́ ló kú gbà ẹ̀, àwọn aṣọ wọn perform gbà ẹ̀. Fẹ́mi wà lára àwọn tó perform àti Lásùn. Ah, mo ní jó tí Fẹ́mi ń jó yìí, àbí mi ti jó ni màá jó, torí lè fà mí wọbẹ̀ nìyẹn.
Ìfẹ́ yẹn ló mú yín wọbẹ̀ pé ìfẹ́ ijó.
Bẹ́ẹ̀ni. Jó ni.
Àtìgbà tẹ́ tí wọ́n ń jó yẹn, ṣé ẹ ti káwọn ọmọ ẹgbẹ́ jọ nínú ijó? Torí ààrẹ lè mọ̀ pé tiẹ̀ máa ń jó.
Ah, mo ká àwọn ọmọ ẹgbẹ́ jọ dáadáa, kódà mo sì ń kọ́ àwọn kan. Mo kọ́ àwọn èèyàn káàkiri, mo kọ́ wọn ní Art Council nílọrin, mo tún kọ́ àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ nígbà ANTP ni, àwọn ọmọ ẹgbẹ́ ANTP, mo kọ́ wọn jó ńlọrin. Ní Èkó ń bí, bàbá mi ní school tó ti ń kọ́ àwọn ọmọ, èmi ni máa ń kọ́ wọn, ni máa ń take àwọn. Èmi náà ní school tèmi, so èmi ni máa ń kọ́ wọn. So máa lọ káàkiri, ijó nìkan ni máa ń ṣe gbogbo wa yẹn.
Ẹ tẹ̀ tí máa wọ acting, ẹ tí máa direct.
Ẹ mọ̀, téèyàn bá ti ń ṣe ijó lórí stage, wọ́n once in a while wọ́n máa act. But directing mi, tó bá sọ pé màá di director, máa jiyàn.
Kí nìdí?
Ẹ torí pé mi ò fọkàn sí pé mi nǹkan tí mo fẹ́ ṣe gangan nìyẹn. Ijó yẹn nìkan ló mú mi wọbẹ̀. So nígbà tí ijó ti ń lọ, tó di pé àwọn oní cassette ń dé, ṣe mọ̀ pé tẹ́lẹ̀ kò sí cassette, stage ni. Kò dẹ̀ síbẹ̀ ṣe máa ṣe stage tẹ́ ẹ̀ ní jó.
Lóòótọ́ ni, at least láti fi pèrò fi.
Láti bẹ̀rẹ̀ ẹ máa jó, láàárín ẹ máa jó, níparí ẹ máa jó. So ó ti di dandan fún wa káríṣẹ́. But nígbà tí cassette ń dé, ẹ wọn ò fi bẹ́ẹ̀ value ijó mọ́. Àwọn fíìmù kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ́ máa ríṣẹ́ pé ẹ ṣáà wàá jó ń bẹ̀, kó má dàbí pé wọ́n pàjọ́ yẹn rùn.
Irú àwọn movie àwọn Bọ̀dá Yẹmí My Lover ló tún wọ́pọ̀ sí.
Ẹ̀hẹ́, nígbà yẹn, àbí kọ́ ṣe àwọn traditional film nígbà yẹn pé ní wọ́n fọba tuntun jẹ́, ẹ̀hẹ́, wá jó ń bẹ̀ kẹ́ máa lọ. So iṣẹ́ yẹn wà lọ déédéé. So a kò máa ṣe a lè ṣe rehearsal oṣù 2, 3 tá à ní ríbi lọ.
Ṣé yóò wá fàrẹ̀wẹ̀sì?
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Mọ́ ọ̀ pé a kàn ń ṣe rehearsal rehearsal lójú àkúrò àǹgà àkúrò ayé àríbi lọ fi àwọn èèyàn pé àwọn kìíní ṣe o. So mo wá rò pé òkè, ẹ jẹ́ kí mi náà máa tẹ̀lé wọn lọ location, kí n máa fi while away time tábà ti ní performance.
So location tí mo wà lọ, wọ́n nǹkan tó ń ṣe wọ́n ó yẹ mo tún rí nǹkan kan bí tí mo lè ṣe náà. Ah ah, èmi like department yìí, àwọn tó máa ń tó tàgé.
Set.
Set. So mo ṣe wá ń mo ṣe ń ṣe, mo bá torí mo like nǹkan tó bá jẹ́ creativity tí èèyàn máa ń rò ṣe pé mo fẹ́ kí nǹkan tèmi yàtọ̀.
Iṣẹ́ téèyàn máa gbọ́ ọpọlọ kalẹ̀.
Ọpọlọ kalẹ̀. Mo á wò títí mo náà, ilé mo fẹ́ ṣe. Mo á sọ fún daddy mi pé mo fẹ́ tẹ̀lé àwọn. Wọ́n ní "Ah, tó bá wù ẹ́, tẹ̀lé wọn." Ṣùgbọ́n mọ̀rádà lọ́run tí mo rí ń bẹ̀ ni pé mọ̀rádà lọ́run tí mo rí ayé àwọn ará lọ́rin tí mo ń tọ́ láti sọ ni pé ọ̀rọ̀ lọ́run tí mo rí ń bẹ̀ ni pé tí wọ́n á fẹ́ tẹ̀lé wọn, wọ́n máa lé mi bọ́lẹ̀ ní mọ́tò. Wọn ní mi sí lára crew because orúkọ mi ò wọ̀wé, ṣèbí mi mo fẹ́ kọ́ṣẹ́. Wọ́n máa lé mi bọ́lẹ̀, kódà kó jẹ́ production daddy wa, wọ́n máa lé mi bọ́lẹ̀ ní kọ́lọ́hún fọ́n kẹ́ Ṣẹ́gun Àpáta, àwọn náà ń ṣe PM gbà ẹ̀. Tí n bá ti wọlé, tó bá ti wọlé, màá ti lọ jókòó sórí ẹsẹ̀ èèyàn kan, màá ti ṣáà kọ́ ṣáà máa rí mi. Tó bá ti yọjú owó bọ́ọ̀sì báyìí pé ah, ìwọ kí ló wà yá.
Alele.
Màá bọ́lẹ̀, màá wá gbọ́kadà, màá máa tẹ̀lé bọ́ọ̀sì yẹn. Mi ì mọ bí tó ń lọ o, nítorí mi ì mọ location yẹn. Kọ́ ṣáà máa tẹ̀lé. So tá a bá débẹ̀, màá ṣe bọ́lẹ̀, màá tún bá wọn ṣe wàhálà, màá bá wọn kó gbá káwo nílẹ̀ ibi tá a bá lò mọ́, kọ́ ṣáà rí pé mò ń ṣiṣẹ́. Kò ní kò tí ní kọ́ torí ẹ̀ fi mí sí mọ́tò.
Yín sínú ìwé o.
Títí títí nígbà tí ẹni tí mo wá ń tẹ̀lé ìgbà yẹn, Kazeem Seidu ní set ńgbà yẹn, òun ni máa ń tẹ̀lé. So àti ọ̀gá mi Cosmark Kọ̀sí. So nígbà tí Kọ̀sí wá rí pé mo wà very hard working, bẹ́ẹ̀ ni ó wà ní ah, kí n máa tẹ̀lé òun. So táwọn bá gbé mọ́tò wọn, mọ́tò wọn ni máa tẹ̀lé. Àwọn náà wá kọ́ mi iṣẹ́ yẹn dáadáa.
Kẹ wá dọmọṣẹ́ kọ̀ sí.
Mo wá ṣọ̀dọ̀ ọmọọṣẹ́ kọ̀ sí. Ṣùgbọ́n still náà, àwọn òbí mi ò wọn ò tí ì rí mi rí ẹni tó mọṣẹ́ yẹn. Ṣùgbọ́n dọ́tà fẹ́ ṣe Ìdààmú Ọ̀túnba, fíìmù bàbá mi Kazeem Seidu ló yẹ kó wá tó tàgé ńgbà yẹn, kò wá tètè dé, bóyá wá síbi iṣẹ́ kan, àdé láti ṣiṣẹ́. Wọ́n ní ọmọọṣẹ́ Kazeem Seidu ẹ̀yà wọ́ bí jẹ́ àwọn tó fẹ́ ṣe. Mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó máa ṣe, ó máa mọ̀, ó máa ṣe. Kazeem Seidu padà wá sóko yẹn, èmi ni mo ṣiṣẹ́ yẹn tán. Ibi tí wọ́n ti gbà fún mi bí ó ti mọṣẹ́ nìyẹn.
Bó ṣe lọ náà nìyẹn.
Bó ṣe lọ mú ìbẹ̀rẹ̀ set nìyẹn.
Ṣé ó wá nígbà kan tí daddy discourage yín pé bóyá kẹ́ má ṣe é, bóyá ó ní nǹkan táwọn fẹ́ kẹ́ ẹ ṣe iṣẹ́ mọ̀, bàbá fẹ́ lọ́ọ̀yà, doctor, engineer, tó ṣiṣẹ́ acting yìí?
Ẹ kò sígbà kankan tí daddy mi fi sọ pé ká má ṣe o, nítorí pé gbogbo ala wà ní school gbà yẹn. Èmi ò tiẹ̀ mi ì ṣe anything theatre art.
Kí lẹ kà ní síléèwé?
Electrical engineering mo ṣe.
Electrical NEPA, electrical engineering, dancing, directing, acting.
Kò jọ wọ́ra rárá.
Orí set ìtàgé títò nìkan láti lè sọ pé lè tán mọ́.
Bẹ́ẹ̀ ni, kò jọ mọ́ra rárá, but ó wá padà jọ mọ́ra wọn.
Ẹ jẹ́ àwò.
Ṣé rí, mo lọ lé iléèwé àkọ́bẹ̀rẹ̀ mi lẹ́kọ̀ọ́, mo ṣe gbogbo èyí tó kù, secondary school, technical school, poly, university mi nílọrin. Nǹkan tó gbé mi lọ lọrin ni pé secondary school ní gbogbo wa sábà máa ń ka lọrin láti fi mọ́lé dáadáa bí daddy wa ṣe tó nìyẹn.
Wọ́n ṣe tó
Mo wá padà wá síkù pé mo wá Yaba Tech láti continue engineering tí mo ń ṣe, electrical engineering tí mo ń ṣe. Ṣùgbọ́n gbà yẹn, àsìkò yẹn wọ́n máa ń dá, wọ́n máa ń strike níléèwé, tó máa ní wọ́n ti léèwé pa ọ́. Ó tún wá lọ bí ọdún kan tó ti léèwé wa pa. Uncle wa kan wá wá láti ìlú Ìlọrin, ló wá rí mi nípa ìwò lọ́lẹ̀wé ni. Mo ní ah, wọ́n ti léèwé wa Padà ah, school wo?
Ti léèwé pa.
Mo ní technical. Technical kò bí bẹ́ẹ̀ lọ́rin nìṣó ń technical lọ́rin. Ah, kí ló ṣe ṣe technical lọ́rin nìṣó ń bẹ̀. Àbádé bẹ̀, mo wá lò 3 years ń bẹ̀, mo ṣe electrical engineering bẹ̀. Course tí mo like jù ní ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn, engineering drawing náà ń pè, drawing ni.
Ìyẹn tún sun mọ́ àwọn architect.
Bẹ́ẹ̀ ni. So engineering drawing yẹn, ó ní calculation nù.
Lóòótọ́.
Ó wá ń papọ̀
mọ́ electrical.
Ó electrical because bínú ilé yìí sìn ẹ láti mọ drawing ẹ kẹ́ lè mọ wiring tẹ́ fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ láti mọ measurement meter Tó bá yẹ pé conduit lẹ fẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ mọ̀ pé conduit ní òkè.
Bá jẹ́ Surface ni.
Surface ẹ̀wọ̀n.
Èmi náà ń kọ́lé.
Bẹ́ẹ̀ ṣe sọ surface yẹn, mo ti mọ̀ pé nǹkan.
Interior designer ni mí.
So joining of things, bá ṣe máa join nǹkan lóòrèkóòrè, ó wà nínú drawing yẹn náà. Ṣé wàá rí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ àtòtàgé, ó wá bẹ̀rẹ̀ sí ní wúlò ńbẹ̀. Tí n bá ti fojú wo nígbà yẹn, mo lè fojú wo pé òkè lẹ́ǹsì tó máa lò yìí, ibi tó máa ká ni. So màá ti wo pé angle yìí, angle yìí, angle yìí, gbogbo nǹkan tí mo gbọdọ̀ fi sí angle yìí, nǹkan tí mo gbọdọ̀ fi sí angle yìí, kò sí bí lẹ́ǹsì yẹn ṣe lè tó, kò lè rí bíbà. So calculation engineering drawing ni màá fi ń ṣe. Space tó máa wà ní àyè tó máa wà láàrin ìjókòó yìí sí ìjókòó yìí.
Ẹ ti géèjì ẹ.
Ẹ ti géèjì ẹ̀. So ẹ̀tẹ̀ bá dẹ̀ wò ó, ẹni tó bá ń lo measurement ní ìmọ̀ measurement ní Yorùbá yẹn dáadáa.
A lè ní òǹkà yẹn tó
Òǹkà ẹ̀, tó bá lo òǹkà fi ṣe nǹkan, àwọn nǹkan ẹ̀ máa bọ́ sí déédéé. So òǹkà yẹn lèmi ń lò tí iṣẹ́ mi fi yàtọ̀. Tí bá gbé ìjókòó kan síbí nísìn, tẹ bá wo àyè tó bá wà láàrin bí, déédéé àyè tó bá wà láàrin bí báyìí ni.
Ìyẹn ni pé ìwé kíkà náà ní ṣe nínú ẹ̀.
Tó pọ̀ gan. Nígbà yẹn tí wọ́n wá ń ṣe technical yẹn lọ, mo parí, mo tún wá lọ poly nítorí mo like iṣẹ́ ọwọ́ gan. Kí n máa ṣiṣẹ́ ó pè mí ju kí n máa kàwé kàwé kàwé. Mo fẹ́ ṣe kẹrí pé n tí mo ṣe nì.
Ṣe ní.
Mo wá tún wọ́n nígbà yẹn ní yunifásitì, wọn kì í kọ́yàn ṣe ọwọ́ bíi ìwé lẹ́wọ̀n máa kà. Ṣùgbọ́n ní Poly ẹ wọ́n máa ṣe practical tẹ́ wọ́n máa ṣe tó gbọ́mọ wa rí ní tí ò jẹ́ lọ yunifásitì gbà yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n lọ sí poly.
Mo wá lọ poly, mo lọ ṣe practical ẹ̀ dáadáa. Mo lo ọdún 3 ń bẹ̀ yẹn. Nígbà tí mo wá parí, mo ṣe JAMB, mo ṣe wá wọ yunifásitì láti 100 level.
Ẹ wá tún bẹ̀rẹ̀.
Mo wá tún bẹ̀rẹ̀.
Àmọ́ ibi 200 level yẹn kẹ́ ti bẹ̀rẹ̀.
Ẹ mo lọ tún bẹ̀rẹ̀ láti, nítorí pé mo ṣe JAMB yẹn, mo pass ẹ̀ pé merit tó fi mú mi nígbà yẹn, so mi ì fẹ́ waste ẹ̀.
Àwọn òpè kẹ́ lọ tún bẹ̀rẹ̀.
Ẹ kí ló ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọdún 5 ni. So mo wá ṣe ẹ lọ, mo ń gbádùn ẹ lọ. Gbà tó wá dáàrin kan, ẹ mọ̀ àwọn problem tá a máa ń ní school gbà yẹn, mi ì rí bí pépà mi mẹ́rin wá fàrẹ̀wẹ̀sì ọkàn fún mi gbà yẹn. Àwọn á ní ẹ àwọn pépà yẹn gbà yẹn, physics mẹ́ta, tí n bá dẹ́ ní physics mẹ́rin, mi ò lè kọjá sí ìpele kejì.
ìpele tó Kàn.
Mo ṣáà wá pépà yẹn títí tí tó fi admission fẹ́ close. Àwọn á ní màá lose admission láì ṣe bẹ́ẹ̀, kí n lọ computer science. Kò wá ń ṣe tó kò ń ṣe fẹ́ nù mí. Mo ṣáà lọ computer science yẹn ṣá.
Ẹ lọ́ra lọ bẹ̀.
Kọ̀ǹpútà yẹn tí mo wà, torí pé kò ń ṣe tó wù mí ló jẹ́ kí n wá máa ráyè tíátà. Tó bá ti tẹ́lẹ̀, tó bá pè mí pé ẹ kí wá tó tàgé, tó bá yẹ pé school wa mi níwà o.
Torí ń tẹ nífẹ̀ẹ́ lẹ̀ ń ṣe.
lẹ́ Ṣe. So nígbà tí wọ́n ti wá yẹ̀ díẹ̀ yẹn, tó bá pè mí, mo ráyè.
I'm available.
Ah, I'm available ni. Ó débi pé daddy mi ò mọ̀ pé mo ń lọ, because bàbá wa fẹ́ ká kàwé gan, ó láìkí kéèyàn kàwé. Gbogbo tó bá wọ̀ kó ṣe wọ̀n ni ó máa ṣe o, ṣùgbọ́n ṣe oríwèé yìí ṣáà ti kà, tó bá ti kà, ọ̀rẹ́ ni yín. Àwa náà dẹ̀ ń kà ń gbà yẹn, ṣùgbọ́n ìgbà míì tí bá ti yọ lọ location, tèmi mọ̀ pé daddy mi ń bọ̀ mẹ́, àá pàdé mẹ́rẹ́ gidi. Ah, ọmọ ilé ìwé ló yẹ kó wa ẹ mo kàn sáré kàn ní sáré bá wọn ṣe ẹgbẹ́ bí nìkan ni.
Mo lọ báyìí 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 six.
Ẹ tí wọ́n ti wá tó lè rẹ àwọn aṣọ fún un.
Owó mi ní jóná lọ yìí.
Ọdún lọ́jọ́ kan pé mọ́mì wọn ní Yàwálé tọ́pọ̀ sí léwé, ṣùgbọ́n tó bá máa di ọdún 4 nísìn, mi ì fẹ́ gbọ́ pé mo ní problem in school. Daddy mi ò nígbàgbọ́ pé mo wà níléèwé tí mo fi parí.
Àmọ́ kẹ́ ṣáà mú ẹ̀rí àrídájú wá wípé certificate.
Ọ̀ nígbàgbọ́, torí pé ìgbà yẹn lemọ́lemọ́ ni mo ń lọ location gan. Èmi gbọ́ kí à school mọ̀ ń gbà yẹn. The only thing tí mo kàn mọ́ pé mo máa ń ṣe dáadáa ni pé tó bá ti àsìkò dánwò, máa jókòó, máa kàwé.
Láti lè yege.
Ah, máa kàwé. Mo lè máa gbogbo erékè gan-an.
Ẹ wà lọ́wọ́ ẹ ní sí ìsàlẹ̀. Ìyẹn náà dáa.
Ọjọ́ tí mo tó mú pé wọ́n ní wá lọ serve, kí wá lọ sọ orílẹ̀-èdè bàbá mi o, ní daddy mi fẹ́ gbà pé ah, báwo lè ṣe kàwé pẹ̀lú owó ibà lọ lókè náà kiri. Ọlọ́run kọ tèmi bẹ́ẹ̀.
Tọ́ Ẹ wá jẹ́ ká wo Jenifa's Diary. Ipa tẹ́ kó nínú Jenifa gangan, ipa kan tí àwọn èèyàn á lè gbàgbé ni. Àwa wá lérò wípé ṣé torí bí ẹ ṣe ti wọ industry, tẹ́ ti jẹ́ni tó mọ gbogbo èèyàn, tẹ́ ti jẹ́ ọ̀rẹ́ industry, àti pé wọ́n bí yín sínú ẹ̀ ló fà á tí ẹ fi rí role yẹn, àbí iṣẹ́ yín ló gbé yín débẹ̀ tí àǹtí Fúnkẹ́ fi wò pé, "Ah, ọmọ yìí mọṣẹ́, mo rí character nǹkan tí mo fẹ́ nú ẹ̀, máa bọ̀"?
Ṣé lórí Jenifa Diary, mo sì sọ̀rọ̀ ẹ̀fẹ́ yàn
Mo kọ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti Jenifa.
Jenifa.
Ká tó wọ Diary.
Mo kọ́kọ́ sọ, mo sọ fún èèyàn kan lánàá, mo ní ìgbà, àkókò àti Ọlọ́run ni Jenifa. Èmi àti Fúnkẹ́ ti jọ ń ṣiṣẹ́ bọ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ dáhùn, kó ń ṣe iṣẹ́ ọwọ́ mi ló gbé mi débẹ̀. Iṣẹ́ ọwọ́ mi kọ́. Kò ń ṣe nítorí pé mi pẹ̀lú Fúnkẹ́ àwọ̀ra wa ló gbé mi débẹ̀. Ọlọ́run ló kọ́ pé máa rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ àwò.
Nígbà tá à ń ṣe Jenifa, àjọkọ̀tọ̀ yẹn náà ni. Èmi àtòtàgé náà ni mò ń ṣe. Èmi làtòtàgé Jenifa.
Tó ń gbà yẹn wọlé fún.
Pé iṣẹ́ ta sanwó fún ẹ pé kó wá ṣe o, wàá tó tàgé fún wa ni. Kòròdú la ti ń ṣe lọ́jọ́ náà lọ́hùn. Ó wá di ṣe rí role tẹ́ bá lọ wo Jenifa àkọ́kọ́ dáadáa, gbogbo role tí wàá di ní bí ojú bóyá mẹ́ta lọ, àbí ó pọ̀ jù ní bóyá mẹ́rin. Kò ń ṣe pé àdìídì sọ pé ní báyìí ló máa ṣe. Àfojú kéré pé four scenes sí mẹ́rin, ààrẹ èèyàn kan tó máa sáré wá ṣe. Nígbà táwa tó tàgé tó ta tọ́nà tó ta ló máa ṣe wáyé dì báyìí. Mo ní ìwọ jẹ́ iṣẹ́ ká máa lọ, ká máa lọ, ká máa lọ, ká kúrò ní báyìí.
Pé kẹ́yìn fi save time.
A dẹ̀ ṣe bí eré bí àwàdà. Òun ló jẹ́ kí n ní iṣẹ́ ọwọ́ mi kọ́ ló gbé mi débẹ̀. Ọlọ́run ní àkókò tó, ìgbà ti tó tí mo fẹ́ fi ẹ́ hàn. Mo kó tó nípa ṣe yẹn, mo ti ṣe àwọn iṣẹ́ dáadáa tó yẹ pé mo play sub lead series Super Story.
Ọlọ́sọ̀ọ̀sẹ̀.
Àwọn lọ́sọ̀ọ̀sẹ̀ àgbáyé nínú ní wọ́n mọ̀ mí dáadáa ní school, torí ọ̀sẹ̀ọ̀sẹ̀ ló ń fi hàn ńgbà yẹn. Ẹ̀yàn dá mi kí n dárúkọ táìtù ẹ̀ ń gbà yẹn.
Ẹ dárúkọ.
Enough is Enough, òun náà ṣe lẹ́yìn Tóyìn Tomato. Enough is Enough, mo play role ibè ńgbẹ̀ngbẹ̀ ńgbà yẹn. So ayé mọ̀ mí ní school, máa ń sá kiri, ojú máa ń tì mí ńgbà yẹn. Torí tó bá ti rí ìyẹn ni mo rò pé ayé á fi mọ̀ mí. Lẹ́yìn ìyẹn ni Jenifa wá. Jenifa láyé wa fi mọ̀ mí tí ò ju sí mẹ́rin lọ.
Sí yẹn lọ.
So àlùbáríkà tó lọ́n fi síṣẹ́ yẹn ló yẹ kó rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó mọ̀ pé máa rí bẹ́ẹ̀.
Kò sẹ́ni tó mọ̀ pé ó máa rí bẹ́ẹ̀. Ọlọ́run kọ́ dídì sọ pé ìwọ níbi tó ti fẹ́ tàn ìmọ́lẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olórí ètò Ìmọ̀, ẹ jẹ́ ká dánu dúró díẹ̀ náà. Tá a bá padà dé, ẹ̀ arákùnrin wa adẹ́rìn-pòṣónú ni wọ́n, torí nínú àwọn iṣẹ́ wọn náà, wọ́n ní natural comedy ní gbogbo ilẹ̀ wo wàyẹ̀ myd ẹ̀ ti get ẹ̀. Wọ́n tún jẹ́ àtòtàgé ìyẹn tipẹ́tipẹ́ mi ìròbọ́n tó tàgé wọ́n sì, torí things have changed, agolo ti yàtọ̀. Tọ́pẹ́ Adébáyọ̀ lágbà lálejò lórí ètò lẹ́nìí. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn, ẹ̀ tí ń wá wọn, ẹ̀ tí ń béèrè wọn. Lóòótọ́ wọ́n ẹ̀ sábà lọ bí interview, àmọ́ ọ̀sẹ̀ táwa gan fi wẹ̀ tá fi rí wọn pé Jésù agbára wa ni. Bọ́dá Tọ́pẹ́, ẹ wá jẹ́ kí n béèrè, àti mọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ set designing, acting, ibo ní ìfẹ́ directing ti wá wọlé wá táwọn èèyàn tún fi gbà yìí pé, ah, bọ̀bọ́ ìmọ̀ṣẹ́ lóòótọ́, ẹ̀ fílẹ̀ tẹ̀gàn ni ẹ̀?
Màá sọ wípé mo kọ́ directing látara bàbá mi.
Ilé lẹ ti kọ́?
Ilé mo ti kọ́, ṣùgbọ́n mi mọ̀ pé mò ń kọ́ ngbà yẹn. Ilé mo ti kọ́, ìta ni wọ́n ti ríran rí mi pé mo mọ̀. Nígbà tí daddy mi bá ń direct, tèmi tó tàgé ńgbà yẹn, because director làwọn náà, àwọn náà direct Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, wẹ̀wẹ̀wẹ̀wẹ̀, Ẹ̀dán nǹkankan. Ìgbà tó ń direct Ẹ̀dán yẹn, èmi ti ń tó tàgé. So ó wá dọjọ́ kan, ọ̀gá mi Yẹmí Àmọ́dù, ó pè mí fúnṣẹ́ ẹrù ní Yọ̀lá kọ́lé eré yẹn gbà yẹn. Àlọ́yà níjẹ̀bú, àwa ṣiṣẹ́ lọ. Ó wá di ọjọ́ kan, ọ̀gá mi láti fi location yẹn lẹ̀ lọ attend sí nǹkan kan lẹ́kọ̀ọ́.
Nígbà tó ń lọ, èmi wọ́n pè mí gẹ́gẹ́ kí wọ́n á tó tàgé mi náà ni.
Jẹ́jẹ́.
Jẹ́jẹ́ ní jẹ́jẹ́ mi. Bọ̀dá rẹ̀ wá fi pé wọ́n rò pé gbogbo nǹkan táwọn lọ ṣe kò ní gbà ju wákàtí 5 sí 6 lọ. Nígbà tó ń lọ, wọ́n ní ká ṣáà máa bá lọ́pàá, àwọn adé bá wa lẹ́nu ẹ̀. Wọ́n sọ àwọn nǹkan tá a máa ṣe fún wa. Mo bẹ̀rẹ̀ sí ní direct pé ok, ìjà màá ṣe báyìí, kan fi dé, kan fi dé, kan fi dé, kan fi dé. Ọjọ́ yẹn lọ, kó tó lọ sí, wọn ò lè padà. Ọjọ́ kejì, wọn ò lè padà. Ọjọ́ kẹta, nígbà tó máa dọjọ́ karùn-ún náà dé.
Ẹ ti di director.
Iṣẹ́ tí wàá fẹ́ parí kó tó dé. Ṣùgbọ́n nǹkan kan tó ń sọ fún mi, wọ́n ní òyìnbó wọn pọ̀ gan tó pa, "I know you can do it, do it." Nígbà tó wá dé, àparí iṣẹ́ yẹn, ọ́fíìsì wọn wà ń Kẹjà ńgbà yẹn. Ìgbà tó máa tó bí ọ̀sẹ̀ kejì, wọ́n kàn pè mí pé kí wá bá wọn Kẹjà. Adé Kẹjà, àwọn bá pè mí jókòó báyìí, wọ́n gbé ẹlẹ́rìn dòdò sí mi wájú. Ọ̀rọ̀ táwọn fẹ́ bá mi sọ yìí, kí n lọ mú lò kí ni sà? Ó lóun waste time ara ẹ̀ gẹ́gẹ́ bí àtúntàgé. Àmọ́ ọgbà kí ni ìtumọ̀ yẹn ni?
Kí ló rí?
Directing níṣẹ́ máa lọ direct. Mo gbà direct, mo dà pé bàdá yóò ti ẹ̀wọ̀n kan lọ sọ.
Directing dẹ̀ ni ó ga jù.
Tó ga jù.
Téèyàn bá ń tò ó.
Kí ni ẹ̀rọ débẹ̀ náà? Ó ní n tó yà, èmi náà lè yà jù bẹ́ẹ̀ lọ. Tí n bá yà jù bẹ́ẹ̀ lọ, mo lò pé mo ti wà lẹ́nu ẹ̀ kó tó dé ni. Bá ní mo ti gbọ́. Mo dẹ̀ ń kúrò níbẹ̀ yẹn, mo lọ bẹ̀rẹ̀ iṣẹ́ mi, iṣẹ́ Ìfẹ́kọ̀fàrè, iṣẹ́ Ìfẹ́kọ̀fàrè, iṣẹ́ Akínọláyà, Òjòpá Gógó ló ń direct. Mo débẹ̀, mo bá bẹ̀rẹ̀ àtọ̀tọ̀ àgé mi gẹ́gẹ́ bí mo ṣáà rí pé Òjòpá Gógó á ní, "Ó yá, lọ fún wọn blockings." Màá ṣáà fún wọn blockings. Tó bá tó tàgé tó wá ní àwọn akọ̀ jókòó ti monitor ni. Mo á fún wọn blockings tán, mo á lọ béèrè pé báwo ni ọ̀gá mi? Ó ní, "Ìwọ tó tí mọṣẹ́ tó gbà, directing ní iṣẹ́ ẹ̀."
Òde lẹ́ẹ̀kejì.
Délẹ̀kejì, ah, èmi wá bẹ̀rẹ̀ sí ní kókó láti pé.
Àbáwọn pípọ̀ ìpè àwọn lẹ́yìn ni.
Nígbà tí màá délé, bá sọ fún ẹ, má fi mẹ́rẹ́ ni o, bá sọ fún ọ̀gá Bello, Fẹ́mi, ọ̀gá Bello, Fathia Balógun, Sodiq, gbogbo alájọ wà lábẹ́ igi lájókòó. Àwọn kan náà wà mẹ́ta ní láti mo tiẹ̀ fẹ́ máa direct. Ẹ̀rín yẹn tó láti bí síkú tọ́nu tí wọ́n dúró. Ẹ̀yin náà ti fi mẹ́rẹ̀ rìn pé kí ló pé mo ní directing mi sà.
Ọmọ tó ń tó tàgé bíi kí generator boy ló fẹ́ direct, kí la bá débẹ̀.
Kí lájọ fà? Bàbá ní o mọ tó ń wí. Fètí àwa ní dáàdi, a máa sọ bẹ́ẹ̀, a máa encourage ẹ ní. Wọ́n ní kí ni mo rí lọ́mọdà? Yẹmí Àmọ́dù sọ pé mo good directing. Òtùpá gbogbo ní mo good directing. Ah, oh God, ọmọ yìí ò mọ tó ń sọ. Peter bá ní irú àmà encourage ẹ ní. Ó ní tó bá di oṣù kẹta sísìn, òun fẹ́ ṣiṣẹ́ márùn tó pẹ̀, wọ́n ló máa direct márùn.
Ìyẹn àti Fathia?
Bẹ́ẹ̀ ni.
Àyà yín ò kọ́kọ́ là?
Ẹ̀rù bà mí, ẹ̀rù tún bà mí wò pé ah, ṣé tòótọ́? Torí mo rí bí eré, báwo ni wọ́n ṣe lóun fẹ́ ṣiṣẹ́ márùn? Iṣẹ́ yẹn kò ń ṣiṣẹ́ tiwọn nù, wọ́n fẹ́ ṣe fáwọn ọmọ
làwọn ọmọ lẹ́yìn.
Lẹ́yìn wọn tọkọ fún pé èyí ẹ̀ ṣiṣẹ́, èyí náà ṣiṣẹ́, èyí náà ṣiṣẹ́, àwọn márùn márùn wọ́n ló máa ṣe. Ah, ṣé máa ṣiṣẹ́ márùn? Ṣé mo tí iṣẹ́ yọkọ̀ yanjú gbàdúrà máa ṣe jáde láti bá nítọ̀. Fathia, ìwọ ló fẹ́ wo fíìmù yẹn ní ilé ẹ̀ fúnra ẹ̀.
Ìtọ́rọ̀ bá ti lẹ́yìn ẹ̀
Ẹ̀ máa rọ̀ ká bá fọ̀rọ̀ gùn. Yẹmí Àmọ́dù wa ṣe kinní kan fún mi. Tó bá ti pe ọ̀nkú Yẹmí pé kán wá direct, ó máa insist pé òun fẹ́ kọ́ pé Tọ́pẹ́ Adébáyọ̀ as assistant director.
First hand training.
So tí n bá ti tẹ̀lé wọn, àwọn ò ní ṣiṣẹ́, wọ́n kàn máa jókòó ni, wọ́n máa wò mí. So tó bá ti pé ó fẹ́ mẹ́ẹ̀ àwé wá, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Mo bá wọn lò dé bẹ́ẹ̀ bí ẹ̀ẹ̀mejì, ẹlẹ́ẹ̀kẹta wọn ò dá sí mi mọ́ tá fi parí.
Òun ti wá fún mi ní Ìgboyà yẹn ìgbà tí màá fi bẹ̀rẹ̀ iṣẹ́ Fathia.
ìgboyà. Ah, ẹ̀yin kàn máa máa pèsè lọ ni.
Mo kàn ń yaṣẹ́ lọ ń tèmi ni, mi ì tiẹ̀ rí bí nǹkan kan mọ́. Nígbà tí Ọlọ́wà ní iṣẹ́ yẹn jáde, tí n bá ṣe bí i 19, ah, ṣá kàṣà ní bóyá kò ti tó bẹ́ẹ̀, mi ìfẹ́ mi ìrántí yẹ̀ yẹn, but Ah, ó ti lé díẹ̀.
Bó a ti tó gun ọdún. Lé.
Ó ti lé. Ìgbéraga làkọ́lé yẹn. Ìgbà tí fíìmù yẹn jáde, báyìí ṣe gbà nìyẹn. In fact, mo forúkọ bá àwọn marketer kan láṣìírí. Àwọn ẹ̀rọ òun kọ́ ló direct, bóyá daddy ẹ̀ ló bá direct, pé kò lè direct ẹ̀ tó báyìí, daddy ẹ̀ ló máa jẹ́.
Ó forúkọ daddy ẹ̀ wọlé.
Àti Peter sọ pé irọ́ o, òun nìkan ló ṣe o. Wọ́n ní rárá. Ìgbà tí daddy wa fẹ́ direct, ìgbà yẹn wọ́n ti ń fiṣẹ́lẹ̀ fún Alhaji Rashidi Yusuf. Alhaji Rashidi Yusuf wa sick. Daddy wa wò pé ta làwọn máa mú mọ́ra. Àwọn ló dà director Yẹmí Àmọ́dù, wọ́n á jẹ́ ká rí ní tó lè ṣe o. Wọn ò tí gbà pé mo mọ̀ ṣe.
Ẹ lè dá ṣe.
Ọjọ́ àkọ́kọ́, kọlọ̀rọ̀ sí ní title fíìmù yẹn. Ọjọ́ àkọ́kọ́, wọn ò fún mi láyè torí wọn ò tí ì mọ̀.
Wọn tí ì rí àrídájú.
Ọjọ́ kejì, daddy wa pẹ́ kán tó jí. Sodiq tó jẹ́ PM tí ń ṣe tọ́gà bí bá ti pẹ́ báyìí, Alhaji Rasheed tó sì kìyẹn ló máa ń ṣiṣẹ́ lọ kí daddy tó dé. Ẹni tó pẹ́ àwọn máa ṣe lọ náà ni ó yá, jáṣe jáṣe jáṣe. Mo wá ya fọ́sìn lọ, mi mọ̀ pé daddy ti dé, ó ń wò mí látọ̀kan. So bàtà bá ṣe tán, tí mo direct tán, tí mo yá sí tán, mo wá rí wọn, mo wá lọ kí wọn. Mo wá ní ẹ wọn ní má worry, má worry, mo wá lọ ṣe níṣó. Wọn wá dá sí wọn throughout that film tí mo fi parí ẹ̀. Wọ́n ṣe wá pè mí lẹ́yìn yẹn pé mo try. Wọ́n á fún mi wọ́n ní mẹ́ta tó gbé mi Tó gbé mi ródè ní.
Ọ̀rọ̀ àgbà. Ẹ já wá sí.
Ẹ́?
Ẹ já wá sí.
Máa já yín sí torí pé ó ṣeé ṣe kó wúlò fún gbogbo wa. Àkọ́kọ́, wọn ní ṣó fẹ́ fi ṣiṣẹ́ ṣe ni? Mo ní ẹ̀ tó bá yẹ kó fẹ́ fi ṣiṣẹ́ ṣe lóòótọ́ pẹ̀lú iṣẹ́ tó ń ṣe.
Ní òtítọ́. pẹ̀lú Iṣẹ́ tó ń ṣe, ó ṣe nǹkan ìkíní.
Pẹ̀lú ẹ̀. Ara lótìtọ́ yẹn, nǹkan tó wà nínú ẹ̀ pọ̀. Kò ń ṣe ẹni tó ń bá ṣe business kan, ó gbọ́dọ̀ ṣòótọ́ pẹ̀lú iṣẹ́ yẹn gangan, má parọ́ fún iṣẹ́ yẹn. Ẹlòmíràn máa parọ́ fún iṣẹ́ tó ń ṣe bọ́ tó onímọ̀ pé ń parọ́ fún.
Ọ̀rọ̀ yẹn deep.
Ó deep. Ẹni tó bá fẹ́ orí ètò lára, ẹni tó bá fẹ́ gbọ́n pẹ̀ mọ́, kò lọ gbọ́, kó táwọn àgbà lọ. Wọ́n ní ifá téèyàn bá ń kí, téèyàn bá ti ń parọ́ fún fáyẹn, fáyẹn máa parọ́ fún yàn padà. Àwọn babaláwo ló sọ pé tí wọ́n máa tó máa ń dáfá, ifá ríran.
Lóòótọ́.
Ṣùgbọ́n tí ifá bá ní gba ẹyin, tẹ́ wá ń parọ́ fẹ́ ni pé ifá ní ká gba àgbò, ẹ ti ń parọ́, ẹ ti ń kọ́ fáyẹn nírọ́.
Ṣùgbọ́n ọjọ́ tó bá yẹ kó gba pẹ́pẹ́yẹ, á ní kó lọ mú màálù wá.
Tó bá wá, tẹ́ bá wá da irọ́, tẹ́ bá wá da ifá yẹn, tẹ́ ti ń parọ́ bẹ́ẹ̀ yẹn fún, tó ti ní ó yá, gba eku lọ́wọ́ ẹni yìí, tẹ́ wá ní àgbò ló ní kẹ́ gba ọ, tó ní kẹ́ gba àkàrà, tó ní à ó ní ká ṣe ráìsì ẹ wà nǹkan torí nǹkan tí wọ́n fẹ́ jẹ. Tó bá dọjọ́ mi, tó bá da fáyẹn, kò ní sòótọ́ fún ẹ. Ní tó yẹ kó rí pé à ẹni problem tó ní ni, kò ní sọ pé problem báyìí lẹ́ni yẹn, á parọ́ fún ẹ pé problem báyìí lẹ́ni yẹn ni, torí òṣòótọ́ pẹ̀lú ẹ̀.
Míì fún.
Ó wà lára stage play tá a ṣe ń gbà yẹn náà. So, alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní tó máa fi kú, máa wá ìmọ̀ kún ìmọ̀ ni.
Kéèyàn máa wá ìmọ̀ kún ìmọ̀.
Lórí iṣẹ́ tó fẹ́ ṣe yìí, wọ́n máa make research every day because ó máa máa change. Ẹlẹ́ẹ̀kẹta, tó bá fẹ́ sustain ẹni, má fi gbéraga kún.
Ìgbéraga, ìgbéniṣánlẹ̀, má fi gbéraga kún.
Torí ipò director, ipò gbéraga ni. Tí director bá sọ fún gbogbo yín sìn pé àṣemọ́, Everybody must stop.
Ó dẹ̀ pé eléyìí ló máa mú mi wọ inú ìbéèrè tí mo fẹ́ béèrè báyìí sí pé Nollywood ti tẹ́lẹ̀ directing àti Nollywood ayé ìgbàlódé ìsìn, digital Nollywood, báwo la ṣe ń lò? A mọ̀ wípé àwọn ìyàtọ̀ kan wà ń bẹ̀, àwa lè fojú rí, àmọ́ ẹ̀yin tẹ́ jẹ́ òṣìṣẹ́ ẹnu ẹ̀ lẹ́tún máa mọ̀ wípé ah, kò rí lè sí yàtọ̀, kò fẹ́ sí yàtọ̀, àbí àwọn ìyàtọ̀ táwa gan rí pé àrídájú gedegbe òun lélẹ̀ ṣàlè rí?
Ìyàtọ̀ inú ẹ̀ pọ̀ gan-an.
Ó pọ̀.
Ah, tó pọ̀, nítorí pé ṣe ní nígbà yẹn, bá ṣe gbọ́n mọ̀ la ṣe ń ṣe mọ̀, bá ṣe ń ṣe Nàìjíríà kan náà ń ṣe ń lu òyìnbó. Nígbà táwa fẹ́ ta fẹ́ fọwọ́ gòkè díẹ̀ sí pé òkè àwa náà fẹ́ máa ṣe bó ṣe jẹ́ ká ṣe, la ṣẹ̀ṣẹ̀ ń mọ̀ wípé àwọn nǹkan báyìí tá à ń ṣe, tá à ń ṣe, tá à ń ṣe gan kò jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tẹ́sán yìí ló wá fẹ́ kí n béèrè báyìí wípé gẹ́gẹ́ bí ẹni tó kọ́ṣẹ́ tẹ̀tí pẹ́ nínú iṣẹ́ yìí, àwọn ìyàtọ̀ wo la lè sọ wípé ó wà nínú Nollywood èní àti Nollywood àtijọ́? Ṣàwọn pé digital Nollywood là ń lò ń sìn, wọ́n ní bá ṣe bá gbà ń sìn la ṣe ń lò gbà.
Bẹ́ẹ̀ni.
Kí làwọn ìyàtọ̀ tẹ́ lè fún wa táwa gan fi lè mọ̀ pé ó ti yàtọ̀? Torí àwa kan kọ́ wò pé kí ló yàtọ̀ ń bẹ̀ lẹ́yìn pé à ń wò nínú kásẹ̀tì àti DVD tẹ́lẹ̀, a sì ti ń wo YouTube ń sìn.
Ìyàtọ̀ bẹ́ẹ̀ pọ̀, gbogbo ọ̀nà ló fi yàtọ̀. Àkọ́kọ́, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà tá a bẹ̀rẹ̀ ẹ̀, púpọ̀ nu wa, a máa ń tá bá ń sọ, a máa ń sọ síra wa lẹ́nu ni wípé níbí báyìí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìwọ́de ojókòó òkè ọ̀rẹ́ ẹ ẹ ṣáà kíra yín. Nígbà tẹ́ kíra yín tán, kókó ta fẹ́ fàyọ̀ mẹ́rin ni pé ó jẹ oúnjẹ, inú wa bí ẹ̀, ó yà.
Scripting.
Àmọ́ nísìn, gbogbo ọ̀rọ̀ tínú fi bí ẹ yẹn, ẹ máa ti kà, ẹ máa ti gbé sórí. Nǹkan tó dẹ̀ ń jẹ́ kó dùn yàtọ̀ ni pé ṣé mọ̀ pé ẹ̀yin gẹ́gẹ́ bí èèyàn kan, ẹ máa ti ní bẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, irú èdè tẹ máa ń pè ẹni tẹ́ dẹ̀ fẹ́ play character ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ naturally ló ṣe jẹ́ kó sọ̀rọ̀. Èmi ń sìn, èmi jẹ́yàn kan tó máa ń sọ̀rọ̀ nírẹ̀lẹ̀. Ó ṣeé ṣe kó yẹ pé character tí mo fẹ́ play, onínú fùfù ni. Tí mi bá wá sọ̀rọ̀ bí onínú fùfù yẹn, mi ní gbé character yẹn jáde, ẹ̀yin náà tẹ́ ń wò mi ò ní gbádùn ẹ̀. So gbà tá à ní script yẹn, bí mi ṣe máa ń sọ̀rọ̀ ni mo ṣe máa fi sọ̀rọ̀. So kò ní sí yàtọ̀ nínú Tọ́pẹ́ Adébáyọ̀ àti character tí mo ń play. So script yẹn, ó jẹ́ kí àmàráyè mú character tá a fẹ́ portray jáde dáadáa lára òṣèré tó bá ń ṣeré. Ẹ̀kejì, irinṣẹ́ ìgbàlódé tá a lò, gbogbo ala tẹ́ bá lọ wo àwọn ìta ló gba, tẹ́ bá wọ ẹgbẹ́ kúrò, kò clear. Àmọ́ ní bá ṣe wò ń gbà yẹn náà nìyẹn, torí bá ṣe mọ́ nìyẹn.
Lóòótọ́.
Àmọ́ nísìn, àwọn iṣẹ́ tẹ́yìn gan bá wọ̀ ẹ̀ pé ah, ó ṣe rẹ́gí lójú.
Kódà picture máa ń jẹ́ ká wo movie mi tó bá tiẹ̀ dùn dáadáa.
Bí òdùn ẹ kọ́ máa gbádùn pé ah, mo ń like tí mò ń rí.
Rí àwòrán yẹn dáa.
N tó wá ṣẹlẹ̀ ni pé ìyàtọ̀ tó tún wá wà mẹ́ tó jẹ́ kó lágbára ni pé owó tá à ń ná sí sinimá ń sìn, ó ti yàtọ̀ sí owó tá à ń ná sí tẹ́lẹ̀, nítorí wípé gbogbo àwọn nǹkan tá a rò pé ó yẹ ká máa lò là ń lò ń sìn.
Bíi?
Àkọ́kọ́, irinṣẹ́ tá à ń lò, ibi kámẹ́rà wa, kámẹ́rà tọ̀hún, ẹ gbé, ẹ yà, ẹ kọ́ tiẹ̀, ó ti tán. Àmọ́ kámẹ́rà tá à ń lò sí, ó gba àsìkò ká kọ́kọ́ farabalẹ̀ set ẹ̀ kó lè fún wa ń ta fẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, irú àwọn náà tá à ń lò, Ajíṣafẹ́ la máa ń pè wọ́n, lágbolágbo, tá a bá ti tán báyìí, yóò máa gbóná ńlá ẹni. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, kí ni àwọn bàbá, àwọn ìyá wa tẹ́rí tó pupa ńgbà yẹn, tójú wọn dúdú bí, kò ń ṣe nǹkan, kò ń ṣe pé wọ́n lo cream àbí nǹkan kan o. Iná yẹn, gbígbóná iná yẹn Ló affect wọn.
ló ra àwọn.
Ó máa gbóná lálẹ́ tẹ́yìn kan máa mọ̀ pé ó ń gbóná ni. Ṣé báwo lẹ jókòó ló tutù lẹ́ ṣe sùn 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 látúntọ́ yìí sí yìí nígbà yẹn, àtó láti tọ́ yìí sí torí iṣẹ́ sound tá à ń lò Kò jiná tó sí.
kò jiná tó.
So àwọn nǹkan yìí, ó gbówó lórí ni. So ẹ̀yin tẹ́ ń wò náà, Ntẹ́ ẹ̀rín sí ó dùn. So Àwọn ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn.
Ó fi ó dùn, ó dùn.
Nǹkan tó bá dẹ̀ ti ní yàtọ̀ nú, máa gbówó lọ sókè.
Ẹ wá jẹ́ kí n wá sídìí iṣẹ́ yín gẹ́gẹ́ bí director. Lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, àti director àti editor, mi ò mẹ́ni tó serve jù bí Emefiele inú ẹ̀yìn méjèèjì, torí a ti rí eré àgbéléwò tí a ríru irun mi báyìí tó wọlé. Nígbà tí ẹni yẹn bá máa jáde, same thing, irun yẹn á ti gbé coil. Àwọn kan ní director ní, àwọn kan ní editor ní, àwọn kan ní ṣèbí director rí, àwọn kan ní ṣèbí editor ló gé. Ta ló yẹ kán pa?
Ṣe rí gbogbo wàhálà yẹn, kò tún ṣe director àti editor.
Ta tún wà ní?
Continuity ló yẹ kó pa.
Ẹ̀rọ lọ́hùn ó da ẹja wò.
Ṣẹlẹ̀ tó ń pè ní continuity níbi iṣẹ́, ń ta gbà fún nìyẹn, ta sanwó ẹ̀ fún ni pé ntẹ́ni bá wọ̀ ń bí, tó bá yẹ kó wọ̀ ń ta, òun ló gbọ́dọ̀ wọ̀ o. Ṣẹ́rí director, nǹkan tó kó sórí pọ̀ ni ó dàbí ọ̀gá ilé iṣẹ́ ni director company tá run company. CEO ó ní manager, manager ó ní supervisor, ó ní kò ń ṣe pé wọ́n kàn kọ́ àwọn people yẹn wá síbẹ̀ kí wọ́n kọ́ wa máa jẹun, kọ́ máa ṣe fàájì, nítorí kọ́ lè máa ṣe àwọn nǹkan tí chairman ò ní rí, because ojú ò lè ka gbogbo ẹ̀. Ó dàbí president, ojú ò lè ka, kò lè ká ohun tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ojú gómìnà lè ká ohun tó ń ṣẹlẹ̀ local government. Nítorí ẹ̀ náà fi ni pé ẹ̀yàn chairman local government, alága local government kan kò ní gbogbo tó ṣẹlẹ̀ local government, ló fi yọ yan àwọn tó wà sálẹ̀ pé ẹ̀yàn lọ ti àdúgbò yìí o, àdúgbò yìí, àdúgbò yìí, tó bá ń ṣẹlẹ̀ náà máa mú wa.
Ọ̀dà.
Ìgbà míì director lè rí gbogbo ẹ̀, àmọ́ ó ṣeé ṣe kí director máa rárá, torí pé n tó wà lórí ẹ̀ pọ̀. N tí mo wá ṣe gbà wọ continuity ni pé nǹkan yìí tó bá ti fẹ́ mẹ́ẹ̀ pè mí sákìyèsí. So ẹni tó yẹ ká kọ́ pa, continuity.
Lẹ́yìn continuity.
Ẹ wá base lórí director, torí director ó lè máa rí, but tó bá yẹ pé director yẹn ṣe nǹkan kan, ó yẹ kó rí.
Ṣé kò yẹ kó lọ post production?
Ìyẹn ni mo ní, tó bá yẹ pé ṣe nǹkan kan bẹ́ẹ̀, mò ń bọ̀. Now, editor lè máa rí rárá.
Ìyẹn ni pé ó ti ṣáyó.
Ṣáyé kọ́, òun lè wà carry the iṣẹ́ ẹ̀kọ́ ni kò máa monitor kan sí, òun lè wà carry the way pẹ̀lú acting.
Ok, pé bó ṣe fẹ́ yà lọ ṣe yà yẹn.
Ó wá ní tó bá wá tó tán, tí director bá wá wò, director lè máa sọ pé, "Ah ah, post production yóò ti fẹ́ ní bọ́ọ̀tì nù." Wọ́n wá ọgbọ́n dá sí i. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ gbà bílé ayé ọmọ ẹ̀dá ò ṣe perfect, there is no perfect production. Ẹ má bínú, I want to say this on the air, mo fẹ́ sọ.
Ẹ jọ̀ọ́.
Kọ́ tó fi bú mi, mo fẹ́ fi búra mi.
Ẹ já mi sí.
Èmi ni mo direct Jagunjagun. Ẹ wọ ọdún tí mo ní mo ti ń direct bọ̀. Èmi mo direct Jẹ̀lílì. Now, Jagunjagun tí mo direct, gbàtà ṣe tọ́ta lọ post production, àwa tá a wò ó kó tó di pé ó jáde, a máa lé 50. Níye ìgbà tá a wò ó kó tó di pé ó jáde, a lé 20. Ṣùgbọ́n gbogbo wo ò rí pé megaphone wà nú ẹ̀.
Ní gbogbo ìgbà tẹ́ ẹ wò yẹn.
Ọjọ́ tá a ṣe premiere, lẹ́ni tèmi fúnra mi invite wa lọ́kọ́ sọ pé, "Ah, òun rí megaphone kékeré."
Bí kókó rí búùmù kọ yọ sí.
Ẹ mo rò pé megaphone wà o.
Ọ̀rọ̀ ti fẹ́ wá.
Ó tún sọ̀rọ̀ mí, ọkùnrin yìí bóyá kò mọ ohun tó ń sọ, ṣùgbọ́n wọ́n mi gangan ló mú megaphone wọnú ẹgbẹ́. So kọ́ tó fi bú mi pé àṣebáwọ̀ náà ṣe mistake, èmi náà mọ̀. Gbà ẹ́, mo gbà ẹ́ pé there is no perfect, a lè yí ta lè yọ kúrò studio ni.
Tó bá jẹ́ pé ẹ rí i lóòótọ́, true, tó fi ṣẹ̀ṣẹ̀ wá jáde, tó yẹ pàrọ̀ àtà ló wá fún yín.
Àtà ló wá rí. So kò sẹ́ni tí ó lè, but àwọn àṣìṣe kan wà tó jẹ́ pé àṣìṣe ńlá ilé ti wà tú àwọn àwọn wo sinimá òyìnbó dáadáa. Ẹ̀kọ́ tiẹ̀ wà tí mo rí lóòmù ní àá tó bá pàwọn Nàìjíríà ṣe ẹ̀ ti pa wá o.
A máa lé yín lẹ̀ báyìí ni.
Lọ́sàn-án gangan pé wọ́n tún wá ṣe léyìn ní ó jẹ́ glass tó ní ẹ máa wo swimming pool tàbá ẹ̀ tó ń tọ̀ yan, wọ́n dẹ̀ wọlé, wọ́n wá arrest wọn ká kọ̀ sí wọn. Nígbà tó máa bọ́ tàbá ẹ̀,
Òru ti ru.
Alẹ́ náà bọ̀ tàbí ah, kí ló ṣẹlẹ̀?
Bóyá wọ́n pẹ́ nulẹ̀.
Ó tún wá jà wá tọ̀ ńláńláńláńlá tó yẹ pé gbogbo ẹ̀ ó ká wọ́n gbà ẹ bá mi rí wáyé yẹn, ẹ rí wáyé yẹn, ẹ rí wáyé tó bá yẹ pé Nàìjíríà ló ṣe kí ẹ máa ti pa wá o. Ìtumọ̀ ni pé àwọn náà ń ṣe mistake. There is no perfect production.
Ní the perfect production yìí, a mọ̀ pé a ti gbọ́ dáadáa pé àwọn cast kan wà tó máa ń fún yín problem, pé àwọn yẹn wọ́n máa ń pè wọ́n ní appellation kẹ́lẹ́ mọ̀ pé mo wà ní industry ìní, wọ́n máa ń ní èèyàn lára ni. Báwo lẹ ṣe máa ń manage wọn, pàápàá jùlọ tán bá jẹ́ àwọn tó lórúkọ tó dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ lò wọ́n sẹ́nu iṣẹ́? Torí ìgbà míì bóyá èdè àìyedè ti ṣẹlẹ̀ láàrin actor méjì, wọ́n wá pàdé lórí set, ẹ̀yin director ló máa fún body hit, ẹ̀yin náà dẹ̀ máa mọ̀ pé ah, kódà gbọ́rí kan pé àwọn kan tún máa lura wọn lórí set. Báwo lẹ̀yin director ṣe ń tò?
Ṣe rí ọ̀rọ̀ director, ó dàbí, ẹ jẹ́ ká pè director ní Ọlọ́run kékeré industry. Ọlọ́run tó manage wa, ó kù sùúrù. You must have a lot of patience. Ẹ má jẹ́ sùn ìbò, ó gbọ́dọ̀ ní sùúrù tó pọ̀ gẹ́gẹ́ bí director.
Sùúrù tó lè ṣe sùúrù tó lè ṣe kwari.
Ah, nítorí wípé ẹni tó ń gbébọ̀ abẹ, ó lè ń tóun ní lọ́kùn pé òun fẹ́ wá ṣe ọ̀tọ̀. Kò ṣe pé acting tó fẹ́ wá ṣe ò dáa o, ṣùgbọ́n tó wà lọ́pọlọwọ́ director tó fẹ́ yẹ kó fún ẹ, ọ̀tọ̀ ni. Tó bá wá dé, tó bá ní tó fẹ́ tó fẹ́ tó fẹ́ tó fẹ́ nì lọ́kàn tiẹ̀, ní tóun fẹ́ ṣe yẹn ló dáa. Ó wá gbọ́dọ̀ ní sùúrù tó máa fi yí èrò ọkàn ẹ̀ padà pé èyí tèmi fẹ́ ní kẹ́ ṣe yìí ló dáa, nítorí èmi ni mo ní sinimá yẹn, èmi ni mo ní picture mi, èmi ni mo mọ tí mo fẹ́ wọ́kọ́, èmi ni mo mọ tí mo ń tó bọ̀. Ní tí wọ́n fẹ́ ṣe ń bí mo fẹ́ ṣe ló fẹ́ lọ, èmi dẹ̀ ni mo mọ bó ṣe papọ̀ mọ́ tí mo bá bọ̀. So ṣe ráwọn tó ń pè nìyẹn, kò sẹ́ni tí ò ní ìwà tiẹ̀, èmi náà níwà tèmi mo ṣe wà yìí. Mo mọ̀ ìgbà tí máa ń kọ́ra.
Fúnra ara yín ẹ mọ̀.
Fúnra ra mi mo tí bá ti ń kọ́ra, èmi náà pé mo ti ń kọ́ra. Èèyàn ní mí.
Lóòótọ́.
So ìwà tẹni tó ń bọ̀ yẹn ni director gbọ́dọ̀ ṣetán láti manage, and that is why you are a director. O gbọ́dọ̀ ní sùúrù tó bá fi manage ẹ̀. Kò sẹ́ni ìní wà, ẹni tí ò ṣe mí tó ní nǹkan mi wà, ẹni ẹlòmíì kò ní mi, àmọ́ tó bá débẹ̀, ó lè gba directing mọ́ ẹ lọ́wọ́.
Àwọn yẹn náà tún wà lóòótọ́, wọ́n sọ bẹ́ẹ̀.
Ah, jẹ́ ká ṣe báyìí. Ṣùgbọ́n as a director tó bá mọ̀ pé tó dẹ̀ mọ̀ tó ń ṣe, àwọn director kan wà, wọ́n mọ̀ tó ń ṣe, wàá jẹ́ kọ́ mọ̀ pé n tí mo fẹ́ ni wọ́n dẹ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀ fẹ́.
Tọ̀ ìǹtẹ́ ẹ fẹ́ nígbà míì, ẹ̀yin director ẹ̀ kí n lè fẹ́ nǹkan fún producer, torí a máa rí i pé ní script mi ó dà, mo ti direct rí, mo ti direct Mr and Mrs Kògbérègbè tẹ̀mọ̀ dáadáa, at least mo ti direct 40 episode tó show lórí Africa Magic Yorùbá. Mo dẹ̀ ti ṣàwọn iṣẹ́ mi. Mo notice pé nígbà míì director rí picture pé ah, kí kinní ilé dùn, ẹ jẹ́ kí cup yìí fọ́. Producer wọ́n pé yé, gbèsè dé, wá sí ìwé ọmọ nífowó ṣe orí. Àmọ́ director mọ̀ pé tó bá fọ́ ló máa fún ní beauty, ló máa gbé iṣẹ́ yẹn jáde. Tá bá ní ká wo nǹkan kan tí irú Fúnkẹ́ Akíndélé máa ń ṣe, mo máa rí wípé wọn kì í care láti destroy nǹkan tí most producers dẹ̀ tún máa ń sá fún yẹn, because wọ́n máa incur extra budget. Ṣó wàá dá ká máa sọ pé producer o, kúkú pé writer ẹ o, kẹ́ tailor story yín ju pé kẹ́ wá kan nǹkan tó fẹ́ ẹ lọ́kọ̀ limousine ní ìwà ẹ̀ ní Corolla? Báwo ló ṣe yẹ kí director náà ṣe máa advice producer?
Àkọ́kọ́ náà, kọ́ tó dóko ló yẹ kí gbogbo ẹ̀ kí nìyẹn ti yanjú. Ọ̀nà méjì ló pín sí.
Ẹ jẹ́ àwọn.
Àkọ́kọ́ ni pé ìwọ producer tó fẹ́ ṣiṣẹ́, o mọ ohun tó ní lápò kó tó ní kọ́kọ́ story. O wá mọ ohun tó ní lápò kó tó pe irú director tó pè. For me, mo mọ̀ pé tó bá pe Tọ́pẹ́ Adébáyọ̀, ó fẹ́ nǹkan tó dáa, nítorí pé ó rí pé iṣẹ́ Tọ́pẹ́ Adébáyọ̀ dáa ni. Wọ́n tó wá pè mí, ò ní fẹ́ mẹ́hẹ láti ṣètò ẹ̀ kíṣẹ́ mi lè dáa. Àwọn tí producer bá, àwọn tí director bá affect pé ok, máa wọ ẹja manage báyìí.
Àwọn náà wà, wọ́n fẹ́ protect orúkọ pé kí n lè máa ríṣẹ́ gbà, ṣùgbọ́n kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìgbà míì wà tí bá ní nǹkan tí mo fẹ́ ni, tí producer bá lóun ò fẹ́, máa fowó mi ṣe. Yes, kí n lè protect orúkọ mi. Tí má ti rí pé tí ń kún wọn ti ń di pé kinní kankan máa ní, ẹ má wọlé, má wọlé, èlò ni ẹgbàá lọ ṣe wà.
Torí ntẹ̀yìn rí tó máa gbéṣẹ́ yẹn jáde.
Wọ́n máa sọ pé Tọ́pẹ́ ló ṣe ní orúkọ mi ni. So producer tó bá mọ̀ pé àwọn ò lè ṣe, kọ́ máa kọ́ ní tí máa ń sọ fún wọn nìyẹn. Tó bá mọ̀ kọ́ kọ́ débi pa fẹ́ ṣe, torí tá a bá kọ́, tí bá rí ìgbà míì tí bá kọ́ ka story tí wọ́n pẹ́, ah, tàbá dẹ̀ ṣe bá dùn bọ́ tó máa ná wa lówó.
tá máa wulẹ̀
Sincerely, give it to Adébáyọ̀ Salami and Fẹ́mi Adébáyọ̀, Ọdún Adékọ́lá. First time tí wọ́n bá Ọdún ṣiṣẹ́ pé mo wá manage iṣẹ́ níṣẹ́ tó fẹ́ jáde yìí, but I saw him ní ọ̀nà ọ̀tọ̀ tí wọ́n ti ní, ah, gbọ́dọ̀ dún nǹkan tí mo dẹ̀ rí nìyẹn ní, ah, wọ́n máa àmọ́ máa cost wa ní kinní kankan náà, ẹ má wọ̀rẹ́ ṣe àwòwẹ̀.
Àwọn tó mọ rírì iṣẹ́ tó dáa nìyẹn.
Iṣẹ́ Fẹ́mi tó fẹ́ jáde, mi fẹ́ sọ tájọ̀ kó má dàbí pé wọ́n á polówó. Nígbà tó fẹ́ ṣe ọjọ́ kan sí yẹn, mo sùn, ẹ mọ̀ àti wọn pé ta fẹ́ ṣe lọ́la rèé o. Sí yẹn dẹ̀ tóbi gan, ẹyọ kan ta fẹ́ ṣe lọ́jọ́ yẹn nìyẹn. Ìgbà tí mo wá ka kíní yẹn lóru mọ́jú, tí mo wá ń forí yàmọ́, ah, tá bá dẹ̀ ṣe bàtà bá rà, àmọ́ àwọn actor ta fẹ́ lò yẹn, wọn ò sí lórí schedule lọ́jọ́ yẹn, wọn ò tiẹ̀ sí around. Mo wá dé location, àti ń tó tàgé lọ, àti ń ṣe pé òkè ká ṣe ká, ṣùgbọ́n ń gbé mi ní pé, ah, tá bá dẹ̀ tún ṣe báyìí, á dà o. A dẹ̀ ní crowd over 400.
Lọ́jọ́ yẹn náà.
Lọ́jọ́ yẹn ń sì yẹn. Bá pe Sodiq, Sodiq, mo dẹ̀ ṣe rò ló mọ́júmọ́ rèé báyìí báyìí, ní, ah, wèrè níyì o. Mo ní kí ló dé? Ah, kí ló dé tẹ̀ sọ? Mo ní, ah, mo wò nǹkan tí gbogbo àwọn tó wà níbi, ṣé wọ́n máa gbowó, wọ́n máa lọ iṣẹ́ kan tá a nílé nìyí, ṣé àwa ní ṣé mọ́ ni? Ah, já lọ sọ fún Fẹ́mi wò. Nígbà tí mo sọ fún Fẹ́mi tó Fẹ́mi ní wèrè wo ló ronú yẹn, torí mi sọ pé mi ní Sodiq ni wọ́n ní kàṣíwá kàṣíwá yẹn ni wèrè wo ló ronú yẹn. Ó ní director ló ronú yẹn. Ó ní ẹ bá mi fún ní 50,000, ẹ jẹ́ ká cancel ẹ jẹ́ ká yà bó ṣe fẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni.
Àwa jáde, àní kò dáa, báwo ni ò ṣe ní dáa?
A padà ṣiṣẹ́ mi lọ́jọ́ ìbọn, iṣẹ́ ta ṣe kéré gan, ká má ṣaláì ṣiṣẹ́. Ṣe mọ̀ pé tó bá dọjọ́ mi, màá ro nǹkan míì tí mo mọ̀ pé ó tún máa jẹ́ kíṣẹ́ yẹn dà. Ṣùgbọ́n àwọn kan àtọ́ba ní ẹ jẹ́ ká ra kọ́ọ̀pù yìí gẹ́gẹ́ bẹ́ ṣe sọ. So nǹkan tó yẹ kó máa ṣe láti lẹ̀ mọ producer tó fẹ́ bá ṣiṣẹ́, mọ tó wà lọ́wọ́ ẹ̀, mọ tó wà nínú ẹ̀.
Ìyẹn ni pé kí producer gan náà tán.
Kó nà tán. Then producer, ẹ má blame wọn, àwọn náà ti mọ nǹkan tó wà lọ́wọ́ wọn náà fi mọ irú director tó fẹ́ lọ pè. Irú director tó bá pè, wọ́n ti mọ̀ pé director ní tí mo fẹ́ ni director máa gbọ́dọ̀ sọ lẹ́nu kí n lè rí jẹ tèmi jẹ. Ṣùgbọ́n a dúpẹ́ pé ó ti ń change, àmọ́ ìyá sọ̀rọ̀ jù.
Adúpẹ́ fẹ́ Elédùmarè wa, dúpẹ́ fọlọ́run wọn bá. Ẹ̀yin wa lórí ètò Ìmọ̀ọ́mọ̀, mo mọ̀ wípé ó ń dùn mọ́ yín torí gbogbo àwọn ìbéèrè ti lọ yàǹpì, kódà lórí directing, ìbéèrè ta nìkan gbà á lé lọ́gọ́rùn pé kí ló dé director ṣe báyìí, kí ló dé tá ṣe báyìí, artist ṣe báyìí, director ṣe báyìí. Mo ní ẹ má worry, ẹ má worry, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Tọ́pẹ́ Adébáyọ̀ bọ̀ lórí ètò lẹ́ni.
Àìgbogbo answer question kan wọ́n important sí mi.
Kí ni?
Àwọn tó ń bára wọn jà, àwọn aṣọ reset. Ṣé rí gbogbo ẹni tó ń bá bára wọn jà, tó bá wá sórí set, tó bá dé, àfi tó bá ṣe pé wọ́n kọ́ṣẹ́ yìí. Tí ó bá ń ṣe pé wọ́n kọ́ṣẹ́ yìí nìkú ní, tó bá ti mú yín dásẹ̀ lé pé mo ti gorí ibi tí mo ti fẹ́ ṣiṣẹ́, gbogbo nǹkan tó kù nínú ilé ayé ẹ̀, ìta ló wà.
Leave it outside.
Kan director tó bá ti dásẹ̀ pé a ti fẹ́ ṣiṣẹ́, o ò gbọ́dọ̀ ronú nǹkan míì tó lè báṣẹ́ yẹn jẹ́. 100% concentration, kò sí 99% concentration.
Kò sí 99.9 gan.
100, torí nǹkan tó ń ṣe yẹn, ayé ẹlòmíì ló fi ń bá wí. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ ló ń wọ̀ ẹ́. Story tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn, story life ẹlòmíì ni.
Ẹ dẹ̀ fẹ́ yẹ kí solution wà sí life ẹni yẹn lẹ ṣe ń ṣe, torí nǹkan tá a máa ń ṣe fi ó gbọ́dọ̀ kọ́gbọ́n mú nǹkan kan jáde nínú nǹkan tó wù nínú eré tó bá wù níta fẹ́ à ń fi ṣe wáàsí ni.
Lóòótọ́, à ń fi wàásù fúnra wa.
Ṣe understand? So gbogbo àwọn tó bá ń jà, tó bá ti dé, tó bá jẹ́ professional tó dé, wọ́n á gbàgbé pé àwọn ń jà.
Wọ́n á ti kọ́kọ́ ṣiṣẹ́ iná.
Ó ṣẹlẹ̀ sí mi rí nígbà tí mo ṣe ń ṣe set, tí mo ṣe ń tẹ̀ Bello ló ń direct Ìjà Ìfẹ́ ní title film yẹn, Ìyà Ìfẹ́, Ìyà Ìfẹ́. Lọ́lá Ìdíjẹ́ àti Fàlíwèrè pé wọ́n ń jà lójú ayé nígbà yẹn. Àwọn ọdẹ lọ́kọ àti àwọn ní ìyálé àti ìyàwó tí wọ́n wá fẹ́ gbé ìyàwó mi wá bá wọ́n wá kó láì papọ̀, wọ́n di pàdé nínú fíìmù yẹn láti tákù ọkọ wọn àti ìyàwó tó ń gbé bọ̀. Wọ́n dẹ̀ ń jà lójú ayé, ọ̀rẹ́ dẹ̀ ni wọ́n lò ìṣẹ̀wọ̀n pé ìyàló ìyàwó náà wọ́n ti wá di pé jẹ́ ká
Jẹ́ ká jọ wà ní team kan náà.
Tó bá gbọ́ action, ẹ rò pẹ́rẹ́ àti 1955 ni wọ́n ní a máa ṣe báyìí náà dẹ̀ nìyẹn kí jọ́kọ̀ já ṣe báyìí, já ṣe báyìí, ẹni cut. Bẹ́ẹ̀ ni. So ó ń jà mí lẹ́nu ẹ̀rù tí wọ́n mo ṣe àmọ́ pé tó bá ti cut báyìí, kí ni máa transit sí nǹkan mi. Wọ́n wà tán ní action àti ti fún ọ̀dọ̀ rẹ̀ ọ̀nà ọ̀dẹ̀ ní wọ́n á tó kó pé mi lọ orí ẹ̀yìn kí ni kò ah dáàdi wa ni ẹ̀yin méjì jẹ́ wá ṣẹ̀mọ̀ kúrò rè ni ṣé ìjà ló di ara yín nìyẹn. Ibẹ̀ náà ti parí ìjà yẹn. Òun ló jẹ́ kí n ní knowledge pé tẹ bá ń ṣiṣẹ́, whatever tó bá wà láàrin yín, ìta ló wà. Tẹ bá ti wọ nǹkan tó ń pè ní costume, you are a different person.
That's character tẹ́ ẹ ti gbé wá láti ilé yín ló mọ ibi character tẹ́ ẹ ń ṣe. Tọ̀ mo mọ̀ wípé eléyìí náà á jẹ́ nǹkan ìṣíjú fún àwọn ọmọ wa náà tó ń wò pé ẹ torí pàǹjà tẹ́lẹ̀ ẹ ṣe àti àgbà kódà nínú movie gan tó rí i pé wọn ò tún ní fẹ́ túra ká pé ẹ àti kìíní yẹn jẹ́.
Èèyàn mẹ́rin náà fẹ́ lọ sọ fún nípa ń jà ni o.
Ẹ ti géètì àwa dẹ̀ máa rí i pé òun fara síṣẹ́ yìí.
Ó orúkọ rẹ̀ jẹ́ ní kò mọ̀.
Tọ̀, ǹjẹ́ ẹ lè dárúkọ ọba 10 fún wa pẹ̀lú àkọlé adé wọn?
Ọba 10, àkọlé adé wọn.
Tó fi ń pè wọ́n.
10 lọ́lọ́ 10.
10 ọ̀pọ̀.
Ṣé mo ibi tí mo ti wá ṣá?
Ìbúlẹ̀ ti wá.
Ìlọrin náà ń dádé bẹ́ẹ̀ o.
Kí lorúkọ ọba Ìlọrin?
Sulu Gàmbàrí ni.
Kí ni wọ́n fi ń pè wọ́n?
Emir ni.
Ó ti ṣe ní Emir Ìlọrin.
Ọba Olówù.
Olówù.
Of Òwu.
Of Òwu, ó ṣe kejì torí mo ti ká emir fún yín.
Olówù of Òwu. Ọba Ọ̀jájá.
Ọ̀jájá, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ ni.
Ti Ilé Ifẹ̀.
Ti Ilé Ifẹ̀, Ọọ̀ni of
Ọọ̀nìrìṣà ti Ilé Ifẹ̀, ó ṣe mẹ́ta.
Ah, Èkó yìí, ọba Ridwan, kí ló kọ́ wọn náà? Kí ló adé tó ń dènà? Ridwan ni wọn náà àbúkí ló kọ́?
Ṣé Rilwan lórúkọ adé wọn? Torí mo mọ̀ pé lábúrò tó ń jẹ́ Rilwan.
Ẹ̀gbọ́n ni o.
Ẹ̀gbọ́n ni wọ́n.
Editor.
Ok.
Kí ni tèkó yẹn náà? Kí ni wọ́n wá ń pè é?
Ẹ̀dẹ̀ ń gbé lẹ́kọ̀ọ́.
Family mi tiẹ̀ ní wọ́n.
Ẹ ẹ mo tẹ̀ fẹ́ yá yín tẹ́lẹ̀.
Eléko of Èkó.
Eléko of Èkó, ó ṣe mẹ́rin. Ẹ̀rọ padà rán yín létí. Ìkarùn.
Ọlọ́fà Ọ̀fà.
Ọlọ́fà of Ọ̀fà, Ìyẹ̀rú Ọ̀kín, ó ṣe ìkẹfà.
Mo ń bọ̀.
Ibì kan bá tilẹ̀ ti lọ ya seven doors.
Ẹ má worry. Ọbẹ̀ Ẹ̀pẹ́, kí lórúkọ wọn yẹn náà o? Orúkọ wọn gangan mọ́.
7 over 10.
Ẹ̀gbá kọ́, Ẹlẹ́gbà of Ẹ̀gbá.
Ẹlẹ́gbà of Ẹ̀gbá.
Ẹ̀gbá kọ́ ìwé lọ́wọ́.
Ẹlẹ́gbà of Ẹ̀gbá. Wonderful. Alákẹ́lẹ́ fẹ́ sọ yẹn o.
Alákẹ́ tìlú Aké.
Alákẹ́ tìlú Aké báwo?
Alákẹ́ of Aké.
Alákẹ́
Alákẹ́ of Ẹ̀gbá.
Alákẹ́ of Ẹ̀gbá.
Kí lórúkọ ti bàbá Ìjẹ̀bú yẹn náà tó ṣe ẹ̀kú yẹn o? Àwùjalẹ̀.
Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú, ó ṣe mẹ́sàn-án, 9 over 10.
Ó kẹyọ kan.
Ó kẹyọ kan.
Ẹ jẹ́ kí n mú ti kí ló porúkọ ìlú Ẹdẹ yìí, Tìmì.
Tìmì.
Oní Tìmì of Tìmì.
Oní Tìmì of Tìmì.
Tìmì Tìmì Ẹfẹdẹ.
Tìmì Ọba olówó l'Ákúrẹ́.
Dèjì of Àkúrẹ́.
Dèjì of Àkúrẹ́. Ọba olówó l'Óṣogbo.
Òṣogbo of Òṣogbo.
Ó wá dùn mí pé ẹwà mọ́ Adégoróyè lẹ̀.
Ọba Adégoróyè ní Seven Doors.
Toró dadé.
Ah, òun náà dáadé. Ah, ó tọ́ bẹ̀ ni o. Ah, ọkọlẹ̀kùn méje.
Ó kàn.
Ah, ọba gidi dẹ̀ ni. Kéèyàn tó lè kọlẹ̀kùn méje kò yí sí o.
Kò yí o, torí tọ́wọ́ ní kẹ́yìn kan wá kan méje báyìí, mélòó lè máa lè
Mi ò lè kan méjì, ṣé ń wá ìmọ̀.
Ìyẹn nípa ó ti yé wa pé Ẹ lè kan méjì.
Ah, mi ò lè kan méjì. Ẹ wọ́n jẹ̀ kan méjì.
Tó ó dẹ́ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín lẹ́nu iṣẹ́ yìí, gẹ́gẹ́ bí orúkọ tẹ́ ẹ ní, ṣé a rí àwọn ilẹ̀kùn tí orúkọ yìí ti ṣí fún yín tẹ́yìn gan mọ̀ pé ipa yín ò ṣí?
Ah.
Kàkà má parọ́.
Ó pọ̀. Ó tiẹ̀ pọ̀, ó tiẹ̀ mi ò lè kà á, but màá kàn sọ méjì sí mẹ́ta. Àkọ́kọ́, mi ò mọ̀ wípé orúkọ yẹn ó lè jẹ́ kí n wọ governor's office. Bígbà tó yẹ pé kò ń sọ̀rọ̀ appointment o, pé mo lọ ríyàn bẹ́ẹ̀, wọ́n ní à ibi ilẹ̀ wà, bóyá wọ́n rí mi láti kámẹ́rà ní wọ́n bá ní ẹ lọ pé wá kó lọ, kó máa bọ̀, kó máa bọ̀, kó máa. Ah, mo ní níbo lọ́dọ̀ gan mo kú governor tí èsè ìlú Ìlọrin tí mo mọ̀ pé àwọn tí a ló wà ń bẹ̀. Ó dẹ̀ sílẹ̀kùn yọ studio. Ìgbà tí mo lọ sí Àbújá nígbà yẹn, ẹ̀gbọ́n mi wà l'Àbújá tó ń ta àmàlà, so àwa lọ ajàmọ̀là tán, lọ kírun láti bẹ̀. Èèyàn kọ́kọ́ rí mo ní àwa tẹ̀lé mi dé ọ́fíìsì, mi ò mọ ẹni tó jẹ́, àṣẹ mínísítà ni. Mo tẹ́ mi sí rẹpẹtẹ, mo ní à ẹ lèmi náà ẹ wọ́n rán yẹn, wáyé ní ló bá pe gbogbo ìyàwó àtàwọn ọmọ Haúsá ni. Ibi tó ti fọ́ mi lẹ́nu nìyẹn o.
Ó tún já Haúsá.
Haúsá ni wọ́n ò gbọ́ Yorùbá.
Wọ́n ṣe wá mọ́ báyìí.
Ẹ wọ́n wá bọ̀ wáyé dì, ó pe gbogbo ẹbí ẹ̀ náà ń gé ọ̀rọ̀ náà.
Wáyé dìde láwùjọ o.
So ẹlẹ́ẹ̀kẹta ní o, dàrá tí mo dé embassy tí mo fẹ́ lọ sí Amẹ́ríkà, tí mo sọ pé máa ń ṣe sinimá, tó ṣe tẹ orúkọ mi báyìí, ìbéèrè tọmọ ọkùnrin náà béèrè mi ni ó kọ, ọmọ mélòó lẹ́bí? Mo lẹ́yìn ọkàn mo ṣe bí. Ó ní congratulations, ó dẹ̀ fún mi visa.
Just like that. Ìyẹn ni pé orúkọ rere ju wúrà àti fàdákà lọ.
ó sọ̀rọ̀
Gẹ́gẹ́ bí ọkọ.
No, ẹ jẹ́ ká yóò yẹn padà. Orúkọ rere ló ń bí wúrà àti fàdákà.
Àti ṣéǹjì ẹ̀, Tọ́pẹ́ Adébáyọ̀ 2025.
Yes, Mo ti tún Yorùbá rọ, orúkọ rere ló ń bí wúrà àti fàdákà.
orúkọ rere. Fàdákà. Gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí bàbá ọmọ, báwo lẹ ṣe wá ń ráyè? Àdẹ̀mọ́ àti gbọ́ nínú ètò àti nínú gist pé ẹ jẹ́ family oriented man, ẹ ń fi lè ṣeré, àmọ́ iṣẹ́ yìí náà ó ń wá family man torí family máa jẹun. Báwo ni family people, báwo lọ ṣe ń ṣe? Báwo lẹ́yìn gan ṣe ń lè jẹ́ kí family woman mọ̀ wípé ah, èmi ní tiẹ̀ tòótọ́ o, Tọ́pẹ́ Adébáyọ̀?
Ẹ fún obìnrin tó bá fẹ́ ìlọsíwájú ọkọ, n tó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ní iṣẹ́ ọkọ ẹ̀. Ó ní láti mọ iṣẹ́ ọkọ yẹn, kó mọ bó ṣe ń lọ, kó lè mọ bóun ṣe fẹ́ support ọkọ ẹ̀ nídìí iṣẹ́. Ọlọ́run fún mi níyàwó mi, ó jẹ́ kó gbọ́ àgbọ́yé iṣẹ́ tí mò ń ṣe. Ó dẹ̀ yẹ kó rí. Kódà tí n bá jókòó sílé, tó bá ti ń lọ bí ọ̀sẹ̀ kan, láti wá ní "Ah, ẹ níṣẹ́ ara ni, ẹja kún fàdúrà o." Torí wọn pé tí director, actor bá ti ń jókòó lé lọ́sẹ̀ kan, ah, ẹ̀yẹ̀ wò ó, Ọlọ́run jọ gbàgbé wa. So Ọlọ́run fún mi níyàwó tó yẹ pé ó ti mọ iṣẹ́ mi bí bó ṣe rí ni, ó understand ẹ̀. Bóun dẹ̀ ṣe mọ̀ ló ti fi ń kọ́ ọmọ. Iṣẹ́ tí ọba dẹ̀ ti ń ṣe, tó bá ti ń mú wálé, ọkọ gidi ni o.
Ọkọ ni ààyè ní bá.
Gbogbo obìnrin owó ni.
Lóòótọ́ ni, nǹkan máa pààrọ̀.
Tẹ bá tí n bá lọ lóṣù kan tí n bá kó wálé, àájà. Ṣùgbọ́n tí n bá lọ lóṣù kan tí mo ní owó ti léèrè o, ṣùgbọ́n àwọn owó tàpé tiẹ̀ òun rè o. Ah, ọkọ mi, ẹ̀ tún mọ̀ lọ́ bọ̀ yìí.
Àmín.
Ẹ̀ tún níṣẹ́ mi gbà lọ́la.
Àmín.
Ṣe rí pé owó ni.
Owó náà ni. Ìyá ọ̀nà méjì ò gbọ́dọ̀ jẹ̀yàn, kéèyàn má rí ọkọ, kéèyàn tún má rówó. Tọkọ ò bá sílé, owó gbọ́dọ̀ tẹ̀lé.
Tẹ̀lé. Irú ìyàwó bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fún mi. Mi ò fi jẹ́ kí ó nira púpọ̀ fún mi. Èmi náà dẹ̀ mọ̀, mo ti mọ̀ ọ́ ní iṣẹ́ pé tí mi bá ti sí lẹ́nu iṣẹ́, èmi pẹ̀lú àwọn ẹbí mi àjọ máa wà, a lè ṣeré jáde ibi tó bá ń wà. Kódà iṣẹ́ mi ti affect mi lọ́jọ́ kan rí Tó yẹ pé mo wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi gbà tá fẹ́ ya Jagunjagun wà, torí àṣírí ẹ̀rí gbà yẹn, ọpọlọ mi hó, báwo mo ṣe fẹ́ ṣe, báwo mo ṣe fẹ́ yàwó ronú débi pé kò jẹ́ kí nǹkan ọmọkùnrin mi dìde. Bẹ́ẹ̀ ni mo wà pẹ̀lú ìyàwó mi nínú ilé, ara mi ò le. Wá ò pé kí ló ṣẹlẹ̀, mo ní kò yé mo láti lọ rí dókítà mi. Dókítà ní, "Ah, kí lẹ kó sọ́kàn?" Mo ní kó sí yìí, èmi gbogbo ronú mi mo ti kó fún ìjọba kan bá mi rò. Èmi ò ronú nǹkan ọkọ ló lè mú mi ronú tí bá fẹ́ ṣiṣẹ́, bí mo ṣe máa ṣiṣẹ́ yẹn láṣeyọrí. Wọ́n á ní sẹ́, mo ní, "Ah, a fẹ́ ṣiṣẹ́ kan wá ní iṣẹ́ tẹ̀ ń rò yẹn."
Ó ní ò jẹ́ kí ti lé.
Ẹ má dààmú ara yín, tẹ́ bá parí iṣẹ́, ẹ kọlu ìyàwó yín. Ah, ó dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́. Ah, aṣọ ọmọkùnrin sì wà.
So àwọn náà ti understand ìgbà yẹn.
Ó Ó padà.
Kò dẹ̀ ń ṣe pé àwọn náà béèrè wọn pressure yín.
Gbọ́gbọ́ ìfà ó pa mí ti pé ẹ lọ ṣe, ẹ fọkàn sí i. Á tún pè mí pé ó gbọ́dọ̀ dá ní o, ìtẹ̀yà yẹn gbọ́dọ̀ dájú ìtẹ̀yà tẹ́lẹ̀ lọ ní o. So, ọlọ́dẹ ọba ṣe.
So àwọn gan Ọlọ́run lò wọ́n gẹ́gẹ́ bí kẹ́sẹ́ fún yín láti máa sin yín gbẹ́rẹ́ pàpọ̀ pé ẹ jẹ́ kó dà o.
Bẹ́ẹ̀ ni.
Torí ibi dídá ẹ náà lówó tí ń wọlé.
Ẹ ìgbà míì wà tó yẹ pé tí bá tiẹ̀ gbaṣẹ́ mi tí ò ní sówó ń bẹ̀, kò ní sówó púpọ̀ bí a ní wọ́n sọ pé kò sówó ń bi eléyìí o, ó gbọ́dọ̀ dájú ìtẹ́ ti ṣe yẹn lọ ní o.
Bí o tiẹ̀ sówó lórí ẹ̀ púpọ̀.
Púpọ̀. Ẹ gbọ́dọ̀ ṣe, ẹ má wò, ẹ fi tówó yẹn lẹ, ẹ gbọ́dọ̀ ṣe kó dáa.
Ẹ torí àwọn náà mọ̀ pé Adébáyọ̀ làwọn ń jẹ. Tán bá lọ ibìkan, tán bá ní èmi ìyàwó Tọ́pẹ́ Adébáyọ̀, oríyìn yín, oríyìn tiwọn náà ni.
Ọmọkùnrin yẹn tiẹ̀ burú, òun ló máa ń kọ́kọ́ burú. Oṣù ló ṣe yìí o, ẹ má release ilé ẹyẹ lè kú, oṣù ló ṣe mi ní post yẹ o, so mo gbọ́dọ̀ ṣe ń tó dá wálé.
Tó ẹ wá jẹ́ ká wò, ṣé ó ti ní ìgbà kan tí wọ́n gbé yín lé gbèǹdéke òṣùwọ̀n pẹ̀lú àwọn ẹ̀gbọ́n yín tí wọ́n wà lẹ́nu iṣẹ́ yìí, tí a bẹ̀rẹ̀ sí ní sọ pé ilé ìdájẹ́ lè lọ? Mo mọ̀ pé iṣẹ́ yín yàtọ̀, àwọn iṣẹ́ yín náà farapẹ́ra.
Ṣe rí ibi tẹ́jọ́ ẹ mọ̀ pé ara mi ò balẹ̀, ẹ rí pé mo ti jókòó tó síwájú ẹgbẹ́ tó jókòó kẹrin láàsì, ara mi ò balẹ̀, mi ń ṣe ń tara ẹ̀ balẹ̀ àti rí àkókò yẹn rí dáadáa.
Báwo ni ẹ ṣe là kọjá?
Gbogbo àwọn tó ń sọ bẹ́ẹ̀, mo kàn rí rí pé wọn ò mọ̀ tó ń sọ ni. Ẹ má bínú o, bóyá èmi dẹ̀ ni mò ń rò bẹ́ẹ̀. Èmi ò rò pé ẹ̀ka máa fi nǹkan wé nǹkan. Olúkálukú ló ní ntọ́lọ̀ ń fún kò mọ ntọ́lọ̀ ń fún ẹ, kò dẹ̀ mọ bó ṣe fẹ́ lò. Tí Fẹ́mi bá wá direct, ó gbìyànjú ni, torí pé ó wà nù ẹ̀jẹ̀, kò lè mọ́ ṣe tó èmi tó yẹ pé ní tí mo fi ṣe iṣẹ́ ni mo heart gbogbo ala ní acting lára, but mi ò tí ì lágbára kí n produce Kẹ́mi, kí n produce bí Fẹ́mi ṣe ń produce. Strength olúkálukú. Fẹ́mi ní nǹkan kan tí wọ́n fi ń jowó ẹ̀dìsìn, òun lè multitask, ó lè ṣe nǹkan márùn mẹ́wàá pọ́lẹ̀ kan náà, tó máa gbọ́ tí tá máa gbọ́ tẹ́lẹ̀, tá máa ṣe nǹkan bí ó dẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀ papọ̀. Èmi ò lè ṣe é, bóyá torí iṣẹ́ tí mo yàn láàyò, torí pé tí máa ń direct, mi ì fẹ́ gbọ́n kankan.
Concentration gbọ́dọ̀ wà. Ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ láti electrical, ẹ lọ máa wo nǹkan míì kí iná mọ ṣáná mọ yín lọ́wọ́.
Bí iná bá gbìyàn lẹ́ máa mọ̀ pé Ọlọ́run ò pé méjì. Ah, láì láì, ó gbé mi gbà kan, láì láì láì, ní tún dánwò mọ́. Safety náà kọ́kọ́ kọ́ wa. Èmi rò pé safety kí ni, nítorí pé kí n tó dé technical àti bá ń ṣiṣẹ́ gan, tí bá fẹ́ mọ̀ bóyá náà wà mẹ́ màsáré fún tó bá ti gbé mi gírì àti iná wà mẹ́, iná wà mẹ́, èmi ló tester, iná wà mẹ́, iná wà mẹ́.
Ẹ̀yin tester ara yín.
Ẹ èmi ń tester ara mi. Ṣe èmi ò mọ̀ pé náà yàtọ̀ sí náà. Nígbà tá a lọ ṣiṣẹ́ òpó tó ń rọ̀nù kínní, wọ́n dẹ̀ ti sọ fún wọ́n ti rọ̀nù already dé ìdí bọ́ọ̀dù tá a ti máa ṣe mítà. Èmi ò mọ̀ pé wọ́n ti sọ fún pé tá a bá fẹ́ ṣiṣẹ́ báyẹn, ká kọ́kọ́ yọ fuse. Èmi ò mọ̀, àwa fẹ́ ṣe another fuse box láwọn yẹn. Ṣé ní bó ṣe ń tọ́ bọ screwdriver rẹ̀, àṣẹ screwdriver rẹ̀ àdàrà screwdriver. Èmi wọn àwọn black tó nídìí, èmi ò mọ̀ pé ẹ̀yìn rẹ̀ Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ kó tí mo fẹ́ tú kiri báyìí tó lẹ̀ ní wọ́n gbé báyìí, ẹ̀yọ́ ọmọkùnrin tó tọ́pẹ́.
Insulation. Tọ́pẹ́, Tọ́pẹ́, Tọ́pẹ́.
Ó ti mọ̀ jẹ́ kóńgò kan lára mi.
Inú ò dáa.
Inú ò dáa o. So èmi máa ń concentrate lórí nǹkan yẹn kan tí bá ń ṣe. Ó dìgbà tí bá yanjú nǹkan yẹn tán Tí tó gbọ́ mi.
kí mi tó lè wọlé.
Àmọ́ Fẹ́mi, so a lè fi wá wéra wa. Ẹ̀gbọ́n mi ni, lẹ́yìn ẹ̀ wọ́n bí èmi, gbogbo nǹkan ló fi jù mí lọ. Báwo lè ṣe wá fẹ́ fi mí wú ẹ̀gbọ́n mi? Lóòótọ́, tá a bá wà lórí set, kò sẹ́gbọ̀n kò sábúrò, mi lọ gáì.
Ẹ for opportunity yẹn náà launch.
Èmi ò tiẹ̀ ní opportunity, iṣẹ́ mi mo fẹ́ ṣe, ó gbọ́dọ̀ tó bá sọ pé òun fún mi aláyé, you must do it.
Asanwó fún ẹ, ọ ṣe ni.
Èmi tiẹ̀ máa ń bọ̀ ní máa ń ṣé tó bá gbà award tán, ó máa ń gbé wálé mi. Bẹ́ẹ̀ ni, tí máa ṣe orí báyìí fún mi, sọ̀rọ̀ báyìí fún mi, wo lè báyìí ká tó pé ó ti pọ̀ kò pọ̀ jù, mo ṣe ní shot tí mo fẹ́ bó bá gbà award, ìgbé wálé mi o, ilé rẹ̀ ló tò sí pé best actor Fẹ́mi Adébáyọ̀. Tó bá tó dé orí stage ló sọ pé my family, my friends, my fans, I love you. Ọjọ́ òun ló dá ọkọ mi rí gbogbo ẹ̀ náà, I understand. So kò yẹ kó má tiẹ̀ fi wá wéra wa, yàtọ̀ síra wa.
Èmi tẹ̀ tí wọ́n lérò pé iṣẹ́ PM tí Sodiq yọ̀ láàyò yẹn, ìyẹn tún wá lé.
Ah, ó lè o.
Sẹ́yìn lè ṣe PM?
Kọ́ kólẹ̀ ní èlò ló ship báyìí, ta lè rí ₦50, ₦50 scarce náà ń gbòòrò, ₦100 ṣe ìta, mi ì lè rà.
Kí ló dé?
Mi ì lè ṣe ni, very stressful. Ah, gbogbo ìpè tó ń gbà yẹn, mi ì lè bá wọn gbà.
Èkó ní PM ń gbà.
Ah! Ẹ gbọ́ pé PM ní òpè wá fúnṣẹ́ Fẹ́mi, wọ́n dẹ̀ níwọ̀n pé ṣé ọ̀rọ̀ PM dàbí ọ̀rọ̀ àwọn PA governor, àwọn PA olólówó lówó yẹn, governor ready láti fún yín lówó o. A ní PA fún ọ ní 100 million. Ṣẹ́jú sí, ṣẹ́jú sí fún wọn fún ọ. Ẹ wá dé, okay, give me your account, I'll send it to you. PA ló dáràn. Ah, governor dẹ̀ tì ní kò fún olórí burúkú yẹn, kò fún wa ni. Ṣe bí báyìí ní governor ṣe ní ẹ fún lọ́wọ́ 100 million. So gbogbo ohun tó bá yẹ, àwọn náà ń forí ko. So ìpè wọn máa ń pọ̀. Èmi orí ẹ̀rọ orí kékeré ó ti pa. Èmi ò fẹ́ pè kún.
Tó gẹ́gẹ́ bí director, lẹ́nu mọ́jọ́ mẹ́ta, àwọn iṣẹ́ yẹn ń ṣáná látòrí Jagunjagun, Seven Doors. Ṣé ẹ lè fún wa ní àwọn ìpèníjà tẹ́ ẹ là kọjá, pàápàá jùlọ nínú Seven Doors, torí ayé wo wọn lànà, ayé wo àkànsára, bó tilẹ̀ jẹ́ pé ẹ débìú Fẹ́mi Adébáyọ̀ náà ní direct, àmọ́ àmọ́ pé èèyàn ló wà lẹ́yìn orò tó rò náà fi ń ké. Ẹ ṣàlàyé àwọn nǹkan kan méjì mẹ́ta táwọn èèyàn rí bíi pé, ah, piece of cake ni, mélòó lélẹ̀, tó dẹ̀ jẹ́ pé ó stress yín, ó gba omi lára yín.
Ẹyẹ wo lákọ̀ọ́kọ́, àwọn nǹkan kan àtàṣe nu Seven Doors tí ò ń sábà ṣẹlẹ̀ nu fíìmù.
Ìyàwó.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbóríyìn fún Báyọ̀ Tìjàní. Ìdí ni pé wọ́n rìn púpọ̀ fún wa. Bí ìpèbí ṣe máa ń rí, ìpèbí mélòó lẹ rí inú fíìmù kó tó di pé wọ́n lè gbà gan? Ìpèbí ò ṣe bí tẹ́ni bọ̀dí lè wọ̀.
Lóòótọ́, gẹ́gẹ́ bí ìlànà àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá.
Àwa fẹ́ sọ fún yín pé àwa ò pè bí arí bó ṣe rí, àwa replicate ẹ̀ rí àṣerú ẹ̀.
Ẹ wo pè bí.
Ah, bóyá wọn dẹ̀ ń jọba àlùbá, bóyá mi bá sọ pé bóyá màá padà jọba ìjọba ìbí Álímì ní oúnjẹ ni wọ́n gbé láwà ní ilé ìwà ìjọba, bóyá wàá lè bẹ̀rẹ̀ látòdì mi ṣáà ìdó lárò.
Àtọ̀.
Mi ò lọ́ba lọ́rí lọ o. So wọ́n ṣe research gan. Ìpèbí yẹn náà, ó ní nǹkan tó bá lọ.
Lóhun ẹbọ.
Ẹ̀yìn kan wò pé, ah, mo aláìkí bó ṣe bí pèbí ṣe rí, ah, ṣe kí ni kì í ṣe kókò rí bẹ́ẹ̀ lásán o.
Wọ́n tún yan ibi tó yẹ kẹ́ ẹ tún ṣe dé.
Àwa la ṣe rí, wọ́n gbà wá láyè ká wo bó ṣe ń rí, wọ́n sọ fún wa bó ṣe ń rí, àwọn ìpele ìpele. Àwa wá lọ ṣe tiwa, a lè lọ tí ìpèbí gidi. Jẹ́ni ara àwọn dojúkọ tẹ́ bá wo Seven Doors, nǹkan tí ò tún ṣẹlẹ̀ rí ni ẹ wo bí igi ṣe ń wó lu àwọn èèyàn tó ń kú. Accident yẹn, ọjọ́ 3 la fi yà. Bẹ́ẹ̀ ni, ọjọ́ 3 la fi yà sí nǹkan tẹ́yìn wó láàrin ya kò pé ìṣẹ́jú 2.
Èrò bó tó ṣẹ́jú 2 sí 3.
Níbẹ̀ àbọ̀mọ̀tajà wọ́n yàdá sí wa. Àwa ọ̀pọ̀lọpọ̀ àwọn àmọ̀tẹ́kùn tàgbà tó pé táwa náà bá ń lọ, a máa ń gba security.
Security.
Bẹ́ẹ̀ni, Èyí tó tún dàbí challenge ni, ah ah, nǹkan wà ṣe mí o. Ṣe lórí òkè kíní kan, omi ta ti lọ rí bẹ́yẹn.
Waterfall Ẹ̀rìn Ìjẹ̀ṣà kọ́lẹ̀ ló yẹn.
Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall. Èmi wọ́n pé kíní nǹkan tó wà o. Nígbà tá a lọ bẹ̀, àárín òkè yẹn, ẹ mọ̀ pé producer tí mo rọ̀ wá nǹkan I want kẹ́lẹ́ kan kẹ́lẹ́ kan kan. Yes sir, I will give you, I will give you. Ìyá ni kó jẹ́yàn. Ọjọ́ yẹn, ìgbà tá a máa padà dé hotel, ẹ kò jọra wọn mọ́. Èmi wọ́n ti yá ẹsẹ̀ mi lọ, èmi gangan kọ́ mọ́, because mo láti kọ́ fún off ní second day. Àṣìṣe o, wàhálà yẹn ti pọ̀ jù.
Ẹ gorí òkè yẹn tán yányán.
Bẹ́ẹ̀ ni. N tó kọ̀ wá dùn mí, ọmọ mi kan wà tó wá ṣiṣẹ́ ń gbà yẹn, àmọ́ ń ta ṣẹ̀ ibi tíṣẹ́ wa ti le jù ní iṣẹ́ rí lẹ́yìn iṣẹ́ army, iṣẹ́ tíátà ló le jù láyé. Mo lè prove ẹ̀ anywhere kẹ́nìbọ̀dì wá bá mi sọ. Iṣẹ́ army, nǹkan tó fi ju iṣẹ́ wa lọ ni pé ó la ikú lọ. Bákan náà níṣẹ́ wa náà la ikú lọ. Gbogbo ibi tá a bá ń lọ la máa ń béèrè báwo náà ṣe ń ṣe ń bí, ká má bàa tójú ilẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọmọ wa kan bá lọ, ọmọ mi ni. After a ti parí fíìmù, nígbà tó délé ló sick náà, lẹ̀ láta ni láti ibi tá a ti ń bọ̀. Kí ló ṣe? Ta ló lẹ́ta? Àmọ́ gan wọ́n ní ìlú tá a ti ń bọ̀ lọ́ti lè lẹ́ni nǹkan.
Bó ṣe bá lọ nìyẹn.
Ó bá lọ.
Kọ́nà ń tẹ̀lé.
Ọmọ kékeré àmì. So adójúkọ nǹkan tó pọ̀, Ọlọ́run ló máa ń ṣọ́ wa lẹ́nu iṣẹ́ yẹn.
Pẹ̀lú gbogbo ìdojúkọ yìí náà, ṣàwáríjọ́ kan tẹ wò pé, "No, no, I am going back o, no, no"?
Ẹ̀gbọ́n nǹkan tí Saheed Òṣùpá sọ ni.
Kí ló wí?
Ó ní pẹ́ni táráyé tí wọ́n dààmú ẹ̀, ó sọ̀jẹ̀ ń tó gbàgbé ẹ̀ lọ. Báwo ló ṣe fẹ́ jẹ́yàn tó bá ṣe wàhálà? Tó bá ti ní mi ò ṣe mọ́, ó ti dúró síbi tó fẹ́ dúró nìyẹn. We keep moving.
Tó lákòótán, mo rí i pé àtìgbà yìí lákòókò díẹ̀ ẹ̀ díẹ̀ náà ni, torí tá a bá ní ká fi yín lẹ̀ ń bí léyìí, àmú part one, part two, part three, part four, part five, part Àwọn èèyàn tó wo Dix B.
Ẹ mú part 10. Ẹ mú pẹ́tẹ́.
Kó tó di pé mo yọ̀ǹda yín, àwọn bí ìbéèrè bíi mélòó kan ṣì wà, àmọ́ ó máa ṣe kókó ká béèrè gẹ́gẹ́ bí director. A ti rí i pé lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, àwọn ọmọ kan wà tó yẹ pé tán bá lọ iléèwé ẹ̀kọ́ gíga, university, wọ́n máa lọ study theatre art, acting, performing arts, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. A dẹ̀ rí i pé nígbà míì tán bá wá dé, kò ń sẹ́ni tó máa fún wọn ní opportunity dàbí alára pé ó dá ìwọ náà wá bá mi wò ó. Torí ńgbà míì, ẹ̀yin director àtẹ̀yin producer máa sọ pé nǹkan táwọn fans fẹ́ la fún wọn, ojú táwọn fans ń béèrè la fún wọn. Bẹ́ẹ̀ àwa fans ní ẹgbẹ́ kan, àwọn wò pé àwọn ojú yìí ti sú wa, ṣé báwọn ọmọ kan lọ léèwé tán jáde tó yẹ pé ó yẹ kán máa lò wọ́n, ó ṣe bí èmi. Èkejì ibẹ̀ wá ní pé kàkà kẹ́ wá máa lorú àwọn ọmọ yìí, ẹ wá ń lo àwọn skit makers. Dó àwọn èèyàn kan argue pé it's from the business side, pé ìṣòwò ni, show business, tó bá ṣe show, tó bá fi business kún wọn á, nítorí àwọn influencers wọ́n ti ní millions of followers, tẹ̀ bá lò wọ́n, àwọn followers wọn inú à patronize yín. Ṣé ẹ lérò wípé ẹ ń pa mòrá àwọn ọmọ tó lọ school láti lọ kà á? Àti pé mo mọ̀ pé àwọn tí ò tiẹ̀ lọ university, wọ́n kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀run yín pé òkè wàá lọ bí oṣù mélòó, ọdún kan. Irú àwọn ọmọ yẹn náà tán good tá kì í sábà rí wọn. Ṣé ẹ lérò wípé tẹ bá wá gbé skit maker wá láti ibì kan, ẹ̀ ń pa chances àwọn ọmọ yìí, knowing fully well pẹ́yìn náà sọ pé àwọn àgbàlagbà kan fún yín ní àǹfààní pé ó dá dán wò, ìwọ náà ṣe wò?
Well, ẹ ṣe gan fún ìbéèrè yẹn. Ìbéèrè yẹn dùn mọ́ nínú gan, but ẹ láti fún mi ní time, ẹ fún mi láyè láti yànnà ló ẹ̀ dáadáa, torí pé ìbéèrè tẹkọ̀ rọra béèrè yẹn kò ń ṣe ìbéèrè kékeré, ó kún nǹkan sínú tó pọ̀.
Ẹ jẹ́ àwọ̀.
Màá bẹ̀rẹ̀ látàwọn tó lọ sí school. Ṣe láwọn tó lọ sí school, mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ẹni tó wọn kì í kọ́yàn ní acting náà, èèyàn máa ń ní acting lára ni. Wọ́n wá kọ́ ẹ bó ṣe fẹ́ lò. Wọn kọ́yàn l'acting. Ẹni tó bá ní mo fẹ́ kọ́ ẹ l'acting, ìwọ tó bá ti ní kíní yẹn lára tó lóun ò fún ẹ, kò sí bọ́yìí fẹ́ kọ́ ẹ, ò ní mọ̀. Ó gbọ́dọ̀ ti ní àwọn máa bẹ́ẹ̀ gbé jáde ni. Now, tẹ bá rántí ní jọ̀hún táwọn bàbá wa ń ṣe, táwọn arú àwa yìí náà ń ṣe, à lọ kọ́ school o. Fẹ́mi ò lọ kọ́ school o.
Ó ní lára ni o. Ọdún lọ school lọkọ o, fétè lọ school lọkọ o. Tẹ bá dárúkọ àwọn stars wa, ṣàṣàlẹ̀ tó lọ school lọkọ, wọn ní lára ni. Wọ́n wá rí opportunity gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kéèyàn tó bá wọn gbé jáde. So kò ṣe gbogbo tó lọ school ló máa dé la máa ní dandan àfẹ́ lò, ṣùgbọ́n àwọn tó bá dánú wọn, kò ń ṣe pé máa rí wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Phase two tí mo fẹ́ sọ nìyẹn. Even àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́ndà wa, kò ń ṣe gbogbo wọn ló láti lára. Àwọn tí mo lè dárúkọ, èèyàn márùn sí mẹ́fà tó yẹ pé ìgbà tó darapọ̀ wọn apá wa kọ́ṣẹ́ lọ́dọ̀ àwọn wá pàwọn fẹ́ wá act ni, ṣùgbọ́n ìgbà tó dọ́dọ̀ wa, àwa la mọ̀ pé wọn ò bí acting mu ẹ, Ọlọ́run fún ẹ, ṣùgbọ́n Ọlọ́run fún ẹ ń kọ́ míì tó lè lóńdí tíátà yìí, tọ́lẹ̀ ti fi bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní tíátà, tó ń kọ́lé, tí wọ́n fẹ́yàwó, tó ń ra lé, tó ń ra mọ́tò. Tẹ bá pè wọ́n sí nǹkan kan wá tí wọ́n ní acting ṣe fèmí, ṣùgbọ́n ní industry yìí náà ṣe wà. So gbogbo èèyàn ló máa ń láwọn lè act. Mo ti lẹ́ni tó sọ lójú Ṣọlá Ṣóbọ̀wálé báyìí pé mo lè act ju Ṣọlá Ṣóbọ̀wálé lọ. Ó dá lójú, ó ní ó dá òun lójú.
Káṣọ wọ̀.
Ọmọdé lè dúlé sọ fún mi pé òun lè act ju bàbá òun lọ. Ó ṣe bí bàbá mi ṣe sọ. Mo ní Báyọ̀ ó à mo wá fi sórí set, kò act túpẹ́. Bàbá ẹ̀gbọ́n fi ṣe ẹ̀ pé ajá lé mi gan, tó bá pè ibi tí mo act dé, tó bá pè action of ajá lé, ó gbọ́dọ̀ lè act, ìwọ bójú mi jẹ́. Ọlọ́run ò dá mọ́ ni akọ́bí wa mélòó ẹ lè ní kó act, kó act, kò lè act kó fi save life ẹ̀. Wálé Adébáyọ̀ kò lè act kó fi save life ẹ̀. Kọ́ ni tó bá act ń sìn, ò ní kú ní the next 100 years, kò lè act yẹ. Wọ́n bímọ ni. So àwọn tó wá ló ń kọ́ṣẹ́ nọ́mbà wa yẹn náà, kò ń ṣe tó ní act yẹn lára, kò ń ṣe pàkì ń lò wọ́n, ẹ̀ lè tètè rí wọn ni.
Kí nìdí?
Nítorí pé àní kàn gbé wọn sí ipò gíga lẹ́ẹ̀kan náà, ó máa bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni. Ṣẹ́ni èsùsù tẹ rí yẹn, kò ń ṣe pààlà lóde, ó ti wà ní industry ti pẹ́, òun náà ṣe stage ojó, ṣùgbọ́n wẹ́rẹ́ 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 ni. Nǹkan táwọn èèyàn mọ̀ nìyẹn. Nígbà táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo Ibrahim Chatta ń sìn, ẹ mọ̀ gbà bẹ́ẹ̀ tí Ibrahim Chatta ti wà, nígbà táwọn kan ń rìn, Ibrahim Chatta ló ń jẹ fún wọn, tó dẹ̀ jù wọn lọ lọ́jọ́, ó tún ṣáájú wọn dé industry. Mi ì fẹ́ dárúkọ ni. Wọ́n tún ní star lẹ́nu yẹn, ó kéré sí lọ́jọ́ orí, Ibrahim Chatta ó ṣáájú ẹ̀ dé industry. Ìgbà yẹn bọ̀dá Ibrahim máa ń kọ script, èmi ń ṣe set, àjọ máa ń wà 24/7. Wọ́n ní kó lọ róúnjẹ fún star yẹn, ó dẹ̀ lọ rà. Ìgbà tó tó time ẹ̀, wọ́n rí. So whoever tó bá wá industry, kò expect pé kóun hàn bẹ́ẹ̀ yẹn. You must pay, there is a price to pay. Ó gbọ́dọ̀ ṣe kó tó jẹ. Ṣíṣe yẹn làwọn èèyàn lè ní sùúrù fún. Pé mo ti lọ kàn án, ó lọ kà, ẹni tó lọ kàn án lè gan ni tíátà tó ká yàtọ̀ sí ní tá à ń ṣe. Mo ti lọ school, lọ bá wọn sọ̀rọ̀ dáadáa. Àǹfààní tó bá wá sí industry wa, wọn láti farabalẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kọ́ṣẹ́ ni, nítorí nǹkan táwọn kọ́ yèmí náà kọ́.
Ṣé kò wá valid ni?
Ó wà valid. Àǹfààní ṣe rí lémi sìn, mo ní àǹfààní ju àwọn tí ọkọ̀ bọ́ sí industry lọ, nítorí nǹkan tèmi ti kọ́ tẹ́lẹ̀. Ó wà lára nǹkan tó kún iṣẹ́ tí mo ń direct tó máa fi ń yàtọ̀. Táwọn bá lọ stage lọ kọ́, film là ń ṣe. Film is different from stage.
Lóòótọ́.
So tó bá dé bíbá, wọ́n ṣe gbọ́dọ̀ wá kọ́ film ni. Tó bá farabalẹ̀, wọ́n ti ní edge ju ẹni tó kọ́ film nìkan lọ.
Because àwọn tó ti ní film and stage.
But àmọ́ àwọn máa ń ṣe é ṣe pé tí wọ́n bá ti parí, ah ah,
Ọjọ́sìn.
Ah ah, graduate ni mí, kò rí bẹ́ẹ̀. So díẹ̀ díẹ̀ ni. Fún àpẹẹrẹ, àwọn ọmọ tó ń kọ́, ok, Aishat Lawal, law ló read in school, ó wá kọ́ṣẹ́ lọ́ndà wa lọ́dọ̀ Àfẹ́mi ni.
Ìyẹn J15.
J15. Àdẹ̀bẹ̀rẹ̀ sí ní groom ẹ̀, groom ẹ̀, groom ẹ̀, pé ó ní acting yẹn lára, yà support ẹ̀ báyìí báyìí báyìí, à ń kọ ṣé báyìí, ṣé báyìí, lòun náà fi dáhùn tó dáa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wà tọ́pọ̀ àwọn lọ́lá awẹ́ àwọn wá act ni òun ló ó gba award AMVCA best costume. Ẹ lè ní kó wá act mọ́, kó lóun fẹ́ act, torí pé acting yóò sínú ẹ̀, but ó wù kó act ló dé àwọn pé àwọn acting ò sínú wọn lọ bá ibi tó ẹ tágbára ẹ wà ní. So ṣé ní gbogbo àwọn tí ó wá jẹ́ skit, ẹ jẹ́ ń lọ bẹ̀ yẹn.
Àwọn skit maker, influencers.
Ṣé ní gbogbo wọn, they are called entertainer, òṣèré làwọn náà. Ọ̀nà tó gbà wọ òṣèré.
Ẹ̀ka wọn yàtọ̀ ni.
Ó dàbí olórin, ẹ lè pe olórin kó wá ṣe fíìmù.
Tó bá ti máa kọrin nínú fíìmù.
Tó bá máa act, tó bá good, yeah. Ṣe rí Òṣùpá, ó kọ́ tíátà ni o, ó lọ́gàá bẹ́ẹ̀ ni, gbàgbé orúkọ gẹ́à, ó kọ́ tíátà dáadáa torí pé ó like acting, ó dẹ̀ ní, ṣùgbọ́n wọ́n ní lọ́nà ẹ̀. Wàsíù Àyìndé, ó ṣe tíátà dáadáa. Ó ṣe stage.
Ìyàwó Alájì.
Ìyàwó Alájì kọ́, ó ṣe stage ní àwọn ọlọ́kọ lọ́dọ̀ kọ́, ọ̀dọ̀ daddy mi náà ń gbé gbà yẹn, ọ̀dọ̀ ọ̀ndà daddy mi wọ́n kọ̀ bẹ́ẹ̀ ni stage, àwọn náà máa ń la gbogbo lórí stage kan ọba ní.
Alágogo ọba.
Bẹ́ẹ̀ ni. Ní interview kan fẹ́ràn pé àwọn náà sọ pé daddy lọ sọ fún pé nǹkan tó kó bọ́ náà yẹn pọ̀ bọ́ ìdí orin tó orin yìí máa fún ẹ ní kíní ju kíní lọ, máa lọ kọrin kó tó di orin nìkan mú wọ́n ní lára ni lọ́ sì lè wá ṣe, but ọ̀nà tó gbà wọlé ló yàtọ̀. Skit makers, they are also entertainers. Iṣẹ́ fíìmù dẹ̀ gba entertainer láàyè tó bá ti ní tí mo fẹ́. Tí wọ́n bá wá add value pé tó bá papọ̀ pé ó ti lórúkọ iṣẹ́ tó ń ṣe, ó dẹ̀ lè ṣe ní tí mo fẹ́, added value ní fún production.
Kò ṣe torí pé wọ́n kàn fẹ́ gbé òun lé àwọn.
Ẹ ti understand? Kàmọ́ tẹ́ bá mọ̀, ó ṣe theatre art. Yẹmí Ẹlẹ́ṣọ́, ìfẹ́ ló lọ, theatre art ló ṣe. Ó wá lè má ṣe theatre mọ́, kó máa fi skit ẹnìkan jẹun.
Tó tiẹ̀ tún jẹ́wọ́ ọmọ tán bí sí di Theatre.
Sí di acting. So bẹ́ẹ̀ àwọn kan wà tó ọmọ history wọn pé àwọn gan kọ́, ok, àwọn ọmọ kan wà tó máa ń ṣe twin bike wọn, J15 náà ti kọ́ theatre, but skit kan ṣe. Most of them no pass through theatre level, entertainment level, kó tó yapa sí pé níta fẹ́ ṣe rè.
Irú Àṣàkẹ́ gan, Àṣàkẹ́ wọ olórin.
Àṣàkẹ́ Ó ṣe stage ló ṣe jù, but ẹ wo ibi tó padà lọ end up sí.
aláwọ̀ iṣẹ́ mélòó kan.
So a lè ta àwọn skit maker nù tó they are also entertainer. Tí D'banj bá lè act dáadáa sí, tó bá lóun fẹ́ act, tó fẹ́ ṣe film, ó máa ṣe entertainer ni. Tẹ́yìn bá lè kọ, Fẹ́mi kọrin, àwọn gọ̀lúgọ̀ kọrin fújì tàbí tíátà tó ń ṣe, àwọn náà kọrin, wọ́n fi pa Kọrin.
Àti Rónkẹ́ Òṣòdì Òkè náà kọrin. Ẹgbẹ́ Múkàrí náà kọrin.
Káwọn náà máa sọ pé kí ló tó ń gbà wọn ní tíátà kọ kọrin. So ìyẹn dúró lọ́tọ̀. Ṣé wàá rí kí ló dé tí wọ́n ń gbé skit maker lé over àwọn tó ṣe tíátà, tí wọ́n jẹ́ kí wọ́n máa lò wọ́n tó ń lo skit maker? Business angle tẹ̀ ń sọ yẹn, òun ni òyìnbó kọ́kọ́ ń rò kó tó ṣe film.
Bí iṣẹ́ yẹn ṣe máa tà.
First thing, ẹni tó lórúkọ lè máa fi gbẹ́ni tí ò lórúkọ. Tẹ́ ẹ bá lọ ẹni tó lórúkọ, ẹ lè gbẹ́ni tó lórúkọ. Àwọn audience wa náà ló ṣe tó pọ̀ jù ń bẹ̀. Ẹ jẹ́ kó ṣá ojú yín sí poster, ẹ jẹ́ kó ṣojú bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi sí poster. Fíìmù yẹn dẹ̀ dùn kú, ní story kù. Tó bá ti kọ́kọ́ wò wọ́n ní interest náà fọwọ́ sí sẹ́yìn. Àwọn audience wa ṣẹ́yìn ready láti invest kẹlú owó ohun tí tẹ́ bá tó ripe, tẹ́ dàgbà débì kan pé yes, orúkọ mi tó gbéèyàn.
Ojú tó pawó kó má ìwọ poster ni.
Fẹ́mi báyìí, ó lè gbéyàn. Ọ̀gá Bello, ó lè gbéyàn. Nígbà mo rántí pé gbàtà ṣe lébùté fíìmù Ọ̀gá Bello, ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ lo Fẹ́mi Branch sí Yorùbá film. Àwọn English yẹn máa ń ṣe ń gbà yẹn. Post ojú Fẹ́mi Branch nìkan lọ̀gá Bello gbé sí poster. Mi ò rí irú ẹ̀ rí. Fíìmù Ọ̀gá Bello, Ọ̀gá Bello gbójú ẹ̀ sí, wọn ò mọ Fẹ́mi Branch.
Ojú ẹ̀dẹ̀ lọ́ fi ṣe main.
Ilé èbúté, òun nìkan ṣoṣo ló wà ní poster yẹn.
Ṣàmà lọ́gàá Bello take risk ni.
Nítorí pé orúkọ Ọ̀gá Bello ti pawó, wọn ní fíìmù Ọ̀gá Bello ní ó máa dùn. Fíìmù náà dẹ́ dùn. Nígbà tó lọ wò ó, wọ́n bá bẹ́ẹ̀ pé dùn. Ọ̀gá Bello ti tó tó ń gbà yẹn ni. Nígbà tí Fẹ́mi náà ti ń tó tó, ẹ lọ wo Jẹ̀lílì, ó introduce ọmọ ẹni tó ṣàbúrò ẹ̀, Jẹ́mílà. Lẹ́yìn yẹn, ó ń ṣe lọ, ń ṣe lọ, ń ṣe lọ. Nígbà tó tó tán ló lọ gbé ìṣùṣù wa kó wá play inú Jagunjagun à ṣẹ́rí kó gbé ní fèsì wa. Látìfù tán ti mọ̀ àtòun àti Bùkúnmi mẹ́wàá ìṣúṣú tẹ̀ ń sọ yẹn wà ní Jagunjagun.
Wọ́n ṣèkan nínú àwọn warriors, àwọn ológun
bẹ́ẹ̀ ni.
Lóòótọ́.
Òun ní díẹ̀díẹ̀ ni, kò ṣe pé ó máa hàn lẹ́ẹ̀kan náà.
Tó nínú ọ̀rọ̀ yín, mo kọ́lẹ̀ ẹ ní ó gbọ́dọ̀ ṣe kó tó jẹ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé ẹni tó bá wọlé, ó gbọ́dọ̀ sìn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ a rí pé àwọn ọmọ kan ò sìn, torí bóyá àwọn directors kan àbáwọn àwọn èèyàn kan tí wọ́n manage production wa ní tó bá ti gbowó wá, máa wọrí owó ẹ̀ lọ need producer ló máa fi wọlé, kò ní ìdí kó lọ láti ìsàlẹ̀. Á jẹ́ máa ń rí pé irú àwọn production yẹn náà sì máa mẹ́hẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ nísìn, báwo ló ṣe yẹ ká ṣe máa bára wa wí? Torí màá mọ̀ pé ẹ máa mọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó ti gba ọ̀nà ìburú. Tó bá ti lówó, máa produce. Tó bá ti ní 5, 10 million, wàá produce, òkè ló lọ, ò ní bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀.
Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe wọ́n fúnra àwọn náà máa jáde. Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n ti wá bẹ̀ tó ti lọ dáadáa. Ṣé rí ẹ̀ má sọ òyìnbó ń bí iṣẹ́ tí à ń ṣe yìí, ó ní òfin kan.
Ẹ jẹ́ àmọ́.
Don't learn the trick of the job, learn the job. Bó bá ṣe kọ́ṣẹ́ yẹn ló ṣe máa bá lọ́jọ́ iwájú. Àmọ́ àwọn tó ti fowó wọlé, ọ lè ní orúkọ bẹ́ẹ̀ náà ṣe máa wálẹ̀, ẹ̀ẹ́dẹ̀ nígbọ́ wọn mọ́, torí wọn kọ́ nǹkan tó máa fi pẹ́ńbẹ̀. Tẹ́ bá gbé wọ industry yìí tó fi mọ̀ yín, owó yẹn máa tán, orúkọ yẹn máa tán, because kò ń ṣòwò náà fi maintain orúkọ. Owó kọ́ o.
Owó kọ́.
Owó kọ́ náà fi maintain orúkọ. Alẹ́ tí ò lówó tó lórúkọ náà.
Lóòótọ́ dé ni.
Ó dẹ̀ lórúkọ ẹ̀ tó fi wọlé ni.
Orúkọ ẹ̀ gán dẹ̀ ṣe wà lẹ́yìn tó lọ tán. Tán lákòótán, kó tó di pé mo yọ̀ǹda yín pátápátá, gẹ́gẹ́ bí producer, iṣẹ́ mélòó lẹ ti produce? Èwo ni arójú owó tá a rèrè? Èwo la ṣáà ń dúpẹ́ fọlọ́ lé lórí tí ẹ pé àwa náà mọ̀ pé bóyá ẹgbẹ́ fún marketer ìlera ń kiri lórí 50K, 20K, 100K?
Wo, èmi gan ti ẹ̀rọ ti ṣe bọ́, mo ti produce tó ṣe márùn. Lórúkọ Ọlọ́run, àtijọ́ tí mo ti bẹ̀rẹ̀ sí ní produce ẹ̀, tí mo ti bẹ̀rẹ̀ sí ní produce, mo rérè ni o, ń jẹ gbèsè bẹ̀rẹ̀.
Ẹ̀rọ ojú owó.
Mo rójú, mo rérè.
Àtòrípọ̀ ọjọ́ mọ̀ Ọ̀gá Bello.
Irọ́, torí pé mo ṣe ń tó tọ́. Tẹ́ bá ṣe ń tó tọ́, ẹ máa rí ń tó tọ́.
Ìyẹn ni pé if you do any.
As at then, fíìmù tí mo yà, first film mi, Fìtílà, mo fi 1.2 million yà ń gbà yẹn. That was 19 2000 and 2006.
Tó bá di ọdún tó ń bọ̀, á pé 20 ọdún.
First production pé mo produce, 2006, Fìtílà.
Ẹ̀dẹ̀ fi 1.2.
Point two yà, ẹ̀gbọ́n iye tí 1.2 jẹ́ ń gbà yẹn. Ìtumọ̀ ẹ̀ ni pé mo díjú náwó sí one and two ni ó padà kú sí. One ni mo fẹ́ yà, mo wá pọ̀ àrígẹ́kù, àwa release one and two. Gbà tí ma fi release part one, mo rí more than 1.5 million. Àṣírí ẹ̀ nìyẹn. Tẹ́ bá ti ṣe tó tọ́ yìí, tẹ́ bá náwó. Fẹ́mi ìgbà tó ná jagun, tó ń ṣe Jagunjagun one, àwọn èèyàn ló ń waste owó ló náà àpà.
Ná apá.
Nígbà tó wá tà, wọ́n wá ní à ó mọ ohun tí ń ṣe o. Bó ṣe rí nìyẹn. Ọ̀tọ̀ ní kẹ́ náwó, kẹ́ mọ tẹ́ fẹ́ fowó ṣe o.
Ọ̀tọ̀ ní ká tiẹ̀ tún náwó kó wá yọ kálùbáríkà wọ̀. Ọlọ́run á jẹ́ kí àlùbáríkà máa wọṣẹ́ wa.
Àmín.
Ẹ ní báyìí, kí lẹ̀ ń ṣe? Eré wo lẹ̀ ń direct, sinimá?
Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí lónìí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, fíìmù mi kan jáde lórí sinimá lórí YouTube.
Agbára Ẹ̀san ni title ẹ̀.
Agbára Ẹ̀san, ẹ̀yin lẹ produce àbí direct?
Èmi ni mo produce, ni mo direct lórí YouTube. Ṣùgbọ́n ní sinimá mi ní next year, lágbọ́rọ̀ Ọlọ́run, Fìtílà ń padà bọ̀.
Fìtílà 20 ọdún báyìí. Ah, oh, junction torí gbà lẹ́yìn náà fẹ́ gbà after 20 years.
Gan ni.
Ẹ̀yin tọ́nà mẹ́à gàǹgà, ó ti yé wa sí ní ìsìn. Ẹ jẹ́ ká lọ máa múra o, torí 2025 làwọn tó bá di 2045, àwọn iṣẹ́ kan á tún ṣì wá jáde.
Bẹ́ẹ̀ ni, àwọn iṣẹ́ kan wà tí ò gbọ́dọ̀ parun. Àwọn iṣẹ́ kan wà kò gbọ́dọ̀ parun.
Tọ́ ẹ, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé nínú àìráyè yín, nínú pa tí ń fà yín tipẹ́, ẹ wáyè láti wá dá àwọn olólùfẹ́ yín lóhùn lórí ètò yìí mọ̀ ní àti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ wa. Wọ́n ní à wọ́n bá pè mí sẹ́yìn, wọ́n ní dá mi, mo ní ẹ̀yìn. Wọ́n ní ẹ̀bùn yín kéré fún ògbóǹtarìgì tá a gbé wá. Wọ́n jẹ́ ọmọ àgbà lẹ́nu iṣẹ́, àwọn gan ti di àgbà lẹ́nu iṣẹ́. Ní ìfẹ́ tán ní sí wa, á jẹ́ kí wọ́n bá wa gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ sẹ́bùn tó kéré.
Wọ́n ní ká gbé ẹ̀bùn ráńpẹ́ yìí fún yín o, pé Tọ́pẹ́ Adébáyọ̀ ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ o, àmọ́ kí bá wa fìfẹ́ gbà á.
In fact, ẹni tó bá daṣọ bòyàn kò fẹ́ kéèyàn ní o, kò fẹ́
ká ṣe èèyàn tú.
Iléeṣẹ́ Oyinmọmọ ò ní tú o.
Àmín.
Àṣírí wo ò ní tú o.
Àmín.
Lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run, ètò yìí, ètò tèmi náà máa ń wò tó dáa ni. Lágbọ́rọ̀ Ọlọ́run, wọn ò ní kọ́dá ìmọ̀ṣe sí i.
Àmín, àmín.
Iṣẹ́ ayé lẹ̀ ń ṣe o, ayé ò ní nà yín lọ́rẹ́ o.
Àmín.
Ẹ máa gòkè ní o. Iṣẹ́ ayé lèmi náà ń ṣe o. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ mi, Ọlọ́run ní jẹ́ kẹ́kẹ́ yín sí mi o.
Àmín.
Ayé ò ní jẹ́ kí n ṣiṣẹ́ o.
Àmín.
Tá a máa sọ tó bá bára yẹn àní sọ.
Àní sọ, àmín o. Lọ́la ọlá ọlá kówátá ìlàbílẹ̀ ilẹ̀ sí eriwo. In Jesus' name we pray.
Àyàgbó, àyàtọ̀, àyàgbé, àyàmú, àyàgbé sí ṣáláńgá.
Bó báwo lè ṣe ní scandal ní industry?
Scandal.
Tẹ̀lé jẹ́ fine boy, owó wà lọ́wọ́ yín, ẹ̀dùn rí, ẹ̀dùn wò, àwọn obìnrin á jẹ́ fans yín.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ fọlọ́ Ọlọ́run.
Ee, adúpẹ́ fẹ́ Ẹlẹ́dùmarè o, adúpẹ́ fọlọ́run wọn.
Màá mú yín lọ studio, ẹ ní láti kọrin.
Ẹ wọn lórí ètò Oyinmọmọ, níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí òun náà ládé dúró yìí. Mo lérò wípé ẹ jẹ́ gbádùn ẹ̀ bí mi gan ṣe jẹ́ gbádùn ẹ̀, nítorí níjọ́ tá a bá rí ọgbọ́n, ẹ jẹ́ ká wà á kọlọ́gbọ́n náà mọ̀ pé a bá nǹkan lára òun la ṣe wà tó bẹ́ẹ̀. Ẹ rí i pé mo wá bọ̀dá Tọ́pẹ́, mo máa wà wọn, mo ti ń wáyàn láyé mi tí bọ̀dá Tọ́pẹ́ yìí yàtọ̀. Ẹ̀yin èèyàn wa, orúkọ tèmi Òyípadà Olúwadámilọ́lá Ọmọọbanirẹ́. Àtúnfi ire àti ìdùnnú pàdé níjọ́ mìíràn. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún wa, ẹ jọ̀ọ́, pàápàá jùlọ àwa tá a jẹ́ òbí, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Àwọn ọmọ yìí, àwọn ló máa ṣe lédè lẹ́yìn wa. Irú ọmọ tá a bá filẹ̀ lọ́ máa fi júwe báwa gan ṣe rí. Wọn á ní orí ọmọ lágbájá nìyẹn. Ọmọ àwọn èèyàn kan la pè yìí o, wọn ò balẹ̀ jẹ́, wọn ò bọ̀nà jẹ́, wọn ò borúkọ jẹ́. Orúkọ tí wọ́n fún wọn, tí bàbá ṣiṣẹ́ tó jìyà lé lórí, wọ́n gbélẹ̀ fún wọn, wọ́n dẹ̀ gbé orúkọ yẹn, wọ́n gbé lárugẹ. Kí làwọn ọmọ yẹn á fi gbé orúkọ yín lárugẹ? Ìyẹn ni wípé kẹ́yìn gan ṣiṣẹ́ tó tọ́, kẹ̀tọ́ ọmọ. Gbogbo wa la máa jèrè ọmọ lágbára Ọlọ́run. Ó dìgbà o.